Mo kí gbogbo ọmọ Yorùbá jákèjádò àgbáláyé, ẹ̀yin ọmọ aládé, mo kí yín ní gbogbo ibi tí ẹ bá wà. Orí ìkànnì Àrólé Bàbá 1010 TV náà lẹ́wà. Ẹ̀yin èèyàn wa, bó tún ṣe ń lọ lọ́wọ́lọ́wọ́ òun ni mo mú wá fún yín wípé kẹ́ ẹ tún jẹ́ ká jọ gbọ́.
A gbọ́dọ̀ fi òpin sí nǹkan tó ń lọ lórí social media yìí. Enough is enough. Ó ti tó gẹ́, ó tó gẹ́. Wọ́n lálùbàtà kan kì í dáre. Ó tó gẹ́. Kí ló dé? Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Kí ló ní ṣe fún yín? Kí ló ní gbégbá yín? Ọmọ tó gbé tó ṣe fídíò tí mo gbé wáyé, gbogbo abiyamọ ayé, ẹ bá mi ṣe kí ni, ẹ bá mi share program yìí. Wọ́n gbọ́dọ̀ mọ ọmọ tó ṣe irú fídíò yìí, wọ́n gbọ́dọ̀ gé ègún fún.
Ọ̀jájá látòní ló ti ń já wọjà kiri nígbà tí wọn náà ti pọ́n Aláàfin lé, olórí ọba alẹ́ Yorùbá tó ń tábùkù rẹ̀, ìwọ náà dé ní àbùkù. Ògúnwùsì wọ́n ló.
Ó ti tó gẹ́. Yorùbá fira wọn ṣẹ̀sín, wọ́n fira wọn ṣẹlẹ́yà lórí social media lójoojúmọ́. Ojú ò tì yín, ojú ò tì yín. Ayé ẹ mọ̀ wípé ayé àwọn ọmọ Yorùbá ló bàjẹ́, kì í ṣe ayé Ọọ̀ni of Ifẹ̀, kì í ṣe ayé Aláàfin Ọ̀yọ́ ló bàjẹ́. Tí ẹ bá rẹ́ni sọ reality fún yín, gbogbo èyí tẹ́ wà behind this evil work tó go on lórí social media between Aláàfin Ọ̀yọ́ and Ọọ̀ni of Ifẹ̀, ayé generation yìí ló bàjẹ́, kì í ṣe ayé Ọọ̀ni of Ifẹ̀. Ọ̀run máa wọ́ lọ́rọ̀ tó wà lẹ̀, kì í ṣọ̀rọ̀ ẹnìkan. Ọ̀run máa wọ́, kì í ṣe ọ̀rọ̀ ẹnìkan. Tẹ́ bá rò bẹ́ẹ̀ lè bá tọ́ Ọọ̀ni of Ifẹ̀ jẹ́, ayé generation yìí ló bàjẹ́. Tẹ́ bá rò bẹ́ẹ̀ lè bá ayé Aláàfin Ọ̀yọ́ jẹ́, ayé generation yìí ló bàjẹ́. Ẹ bá mi ṣe ètò, ẹ fẹ́ mọ ohun tó ṣẹlẹ̀. Ẹ mo fẹ́ kí gbogbo ayé mọ ohun tó ṣẹlẹ̀ náà ni. Tó bá jẹ́ pé bá ṣe máa máa wòran ni kó máa lọ báyìí, òun ni mo fi gbé wá. Jẹ́jẹ́ ni mo jòkó lọ́jú fídíò yẹn sí mi, wọ́n jù sí mi ni mo pariwo ní pé kí lélẹ̀, ta ló dánwó eléyìí wò fọ́ọ̀nì of Ifẹ̀? Ẹ bá wa double tap, ẹ bá wa ṣe ètò, ẹ bá wa share, share, ẹ bá mi gbé wọ̀ gbòòrò ayé, ẹ bá mi share, ẹ já play music. Alpha, ṣé gbogbo ẹ clear dáadáa? Ṣó clear dáadáa? Because inú ni mo wà, inú ṣọ́ọ̀bù ni mo wà. Ṣó clear dáadáa? Ẹ jẹ́ pa iná yìí, ó dà ìpè náà yẹn ń wọ̀ mí lójú. Small bulb náà dẹ̀ ni o. Ẹ ò, mo ti pa gbogbo náà, kò sí náà kankan títàn mọ́ báyìí. Refresh tó wá láti ta yẹn nìkan ló kù. Ẹ bá mi gbọ́ wọlé, ẹ bá mi gbọ́ wọlé. Wọ́n fẹ́ kí gbogbo ẹ̀yin olóye onílàákàyè yàn, mo fẹ́ kẹ́yìn náà wọ́n bá mi fi òye gbé, kẹ́ bá mi sọ làákàyè kalẹ̀ lórí ọ̀rọ̀ tó wà ńlẹ̀ àti ìbéèrè tí mo kọ́kọ́ máa béèrè lọ́wọ́ gbogbo ọmọ Yorùbá àtọmọ Oòduà wípé kí ni ẹ̀ṣẹ̀ tí Ọọ̀ni of Ifẹ̀ ṣẹ̀ Aláàfin Ọ̀yọ́? Mo fẹ́ mọ̀. Ẹ̀yin tẹ́ bá mọ̀, ẹ bá mi kọ sí comment section. Kí ni ẹ̀ṣẹ̀? Kí ni kókó ẹ̀ṣẹ̀ tí bàbá wa Ọọ̀ni of Ifẹ̀ tí wọ́n ṣe bàbá wa Aláàfin Ọ̀yọ́? Mo fẹ́ mọ̀. Ẹ̀yin tẹ́ bá mọ̀, because ọ̀rọ̀ yìí ti ń rújú, ọ̀rọ̀ yìí ti ń kọjá bá ṣe rò ó, ọ̀rọ̀ yìí ti ń ṣe kí ni, ó ti ń ba nǹkan jẹ́ nílẹ̀ Yorùbá lọ. Mo fẹ́ kí ẹ̀yin tí ẹ bá mọ̀ nǹkan tí Ọọ̀ni of Ifẹ̀ tó ṣe fún Aláàfin Ọ̀yọ́ tó fi wá di ogun, mo fẹ́ kẹ́ bá mi kọ sí comment section, ọ̀ kẹ́ pè wọlé kẹ́ sọ fún mi. Ní ti tèmi, Lady K, mi ò rí ẹ̀ṣẹ̀ tí Ọọ̀ni of Ifẹ̀ ṣe Aláàfin Ọ̀yọ́. Ṣé wọn ò kí ń jẹ ọba? Òtítọ́ òní ká máa sọ òun tó ti sọ bá délé àmà sọ. Mo ti gbìyànjú, mo ti tilẹ̀kùn ẹnu mi lórí ọ̀rọ̀ àwọn méjèèjì wípé kí ni kí n má sọ̀rọ̀, nítorí pé kí ni, pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ lọ̀rọ̀ ti tèmi, ibi tó máa ta sí kò ní tẹ́ yín lọ́rùn. That is why tí mo ṣe ń try láti má sọ̀rọ̀. Ṣé wọn ò kí ń jẹ ọba l'Aláàfin Ọ̀yọ́ jọba ilẹ̀ Yorùbá ni? Ìbéèrè tí ó fàjà, èyí tó bá dẹ̀ ló fàjà kó gbórí wọlé kó lórí òun yí kájọ wá tún fúnra wa. Ṣé wọn ò kí ń jẹ ọba l'Aláàfin Ọ̀yọ́ jẹ ọba ni? Ṣé Aláàfin Ọ̀yọ́ nìkan lẹni tó kọ́kọ́ máa jẹ ọba nílẹ̀ Yorùbá? Kí wá ní kókó ẹ̀ṣẹ̀ náà? Gbogbo ẹ̀yin Ọ̀yọ́ Mèsì, gbogbo ẹ̀yin Ọ̀yọ́ Aláàfin Òjò pàṣẹkẹrẹ ọmọ Àtìbà, mo jù ú sí yín. Tó bá jẹ́ tòótọ́ ọmọ kan ni yín tí ẹ̀ kì í ṣe ọmọ àlè tí wọ́n ń pè yín wípé àtọ̀ Fúlàní ló fi dáṣẹ generation yín, ọ̀rọ̀ tí ń dójú ẹ̀ka sọ, tí ẹ̀ kì í ṣe ọmọ àlè, mo challenge yín, mo béèrè lọ́wọ́ yín, ẹ fún mi ní ẹ̀ṣẹ̀ tí Aláàfin, tí Ọọ̀ni of Ifẹ̀ ṣe Aláàfin Ọ̀yọ́ tó fi wá dogun, tó fi dìjà, tó fi di wípé ẹ jẹ́ kéku ó ké bí eku mọ́ nílẹ̀ Yorùbá, ẹ jẹ́ kí ẹyẹ kó ké bí ẹyẹ, tó fi wá di wípé ó wá ti wá di tí ẹ wá ti ń ba ojú àwọn baba ńlá baba wa jẹ́. We want to know. Èmi personally, Olúwakẹ́mi, mo fẹ́ mọ ẹ̀ṣẹ̀ tí Ọọ̀ni of Ifẹ̀ ṣe láàfin Ọ̀yọ́. Màá dẹ̀ tender apology tẹ́ bá lè sọ fún mi. Ẹ̀yin Ọ̀yọ́ Mèsì, ẹ bá mi ṣe, ẹ bá mi jù sínú àwọn Ọ̀yọ́ group, ẹ bá mi tag àwọn ọmọ Ọ̀yọ́, ẹ bá mi tag ààrẹ Àlùmọ̀rúfù náà. Ọ̀rọ̀ ti kàn wọ́n lẹ́nìí. Ẹ bá mi tag ààrẹ Àlùmọ̀rúfù, ẹ bá mi máa hashtag gbogbo àwọn ọmọ Ọ̀yọ́ tẹ́ bá mọ̀, gbogbo Ọ̀yọ́ group tẹ́ bá mọ̀, ẹ bá mi máa hashtag wọn. Ìbéèrè ni mo wá bí wọn kọjọ torí títọ́ Ọlọ́run Olódùmarè, kọ́ wo títà àwọn onílẹ̀, kí wọ́n sọ ẹ̀ṣẹ̀ tí Ọọ̀ni of Ifẹ̀ ṣe Aláàfin Ọ̀yọ́, kí wọ́n sọ fún èmi Lady K. Mo fẹ́ tọrọ apology. Màá kúnlẹ̀ lórí live chat, màá bẹ̀bẹ̀. Tí ẹ bá lè fún mi ní ẹ̀ṣẹ̀ tí Ọọ̀ni of Ifẹ̀ ṣe Aláàfin Ọ̀yọ́, màá bẹ̀. Ah, mo ti ń pẹ́ ní látẹ̀kọ̀. Hello, ẹ jẹ́ n parí program, máa pè yín padà. Mo ti pè yín tẹ́lẹ̀ náà. Ok, màá kúnlẹ̀ lórí live show tí mo wà yìí sí, màá bẹ̀rẹ̀ sí ní bẹ̀bẹ̀. Tí n bá lè mọ ẹ̀ṣẹ̀ tí Ọọ̀ni of Ifẹ̀ ṣe Aláàfin Ọ̀yọ́ tó fi wá dogun, tó fi wá di ìjà, tó fi wá di wípé ẹ wá ń bojú àwọn generation forefather yín, ẹ wá ń bàjẹ́ lórí social media, ẹ wá ń fira yín ṣe ẹ̀sìn tó tó yìí. Kí la gbé, kí la jù? Alára ti dá sọ̀rọ̀ yìí, ajérò ti dá sọ̀rọ̀ yìí. Ẹ̀yin ọmọ àlè, ọmọ ọ̀rọ̀ kí ọmọ Fúlàní tó jẹ́ pé àtọ̀ Fúlàní ló fi dáṣẹ yín tẹ́lẹ̀, ọmọ Ọ̀yọ́ Mèsì nìyí. Ẹ̀kọ́ ẹ̀ jẹ́ kó gun omi ẹ̀ continue àti máa dá wàhálà lẹ́sìn, ẹ̀ ń continue àti máa dá wàhálà lẹ̀ lójoojúmọ́. Èdè ìjà, ọ̀la ìjà. Ẹ wo lórí burúkú ọmọ kan tí àwọn tó ní òní jèrè ẹ̀. Ẹ wo ohun tó ṣe fún Ọọ̀ni of Ifẹ̀. Ohun tó ṣe yìí, ṣé ó pọ́n, ṣé ó bu iyì kún ilẹ̀ Yorùbá ni àbó ba ilẹ̀ Yorùbá jẹ́? Máa play fídíò náà fẹ́yìn tẹ́ wà lórí TikTok, ẹ̀yin náà máa rí fídíò náà. Fídíò náà ló wà lójú screen yìí. Ẹ̀yin tẹ́ wà ní Facebook àti YouTube, máa play ẹ̀ fún yín kẹ́ wo fídíò yìí. Tó bá jẹ́ pé ó bójú mu, láti ìgbà tí wọ́n ti bẹ̀rẹ̀ ìjà orí burúkú yìí, ẹ mọ̀ pé Fúlàní fi wá ṣe yẹ̀yẹ́ ni. Aláàfin ti bọ́ síta, bàbá yẹn grant interview, wọ́n làwọn ò bá Ọọ̀ni of Ifẹ̀ jà. Ẹ̀yin ọmọ àlè, ọmọ òfò tẹwà lẹ́yìn Aláàfin Ọ̀yọ́, ẹ continue láti máa dá ogun sílẹ̀, láti máa dá ìjà sílẹ̀. Látìgbà tí Aláàfin ti jẹ, eku ò ké bí eku mọ́. Let's say the reality, ẹyẹ ò ké bí ẹyẹ, kò sí ìfọ̀kànbalẹ̀, kò sí ìdùnnú láàrin lọ́balọ́ba. Látìgbà tí Aláàfin Ọ̀yọ́ ti jẹ ni wàhálà ti wà nílẹ̀ káàárọ̀ òjíire, ló ti di bóòlù yá mi, ló ti di gbọ́n mi sí omi òtó. Látìgbà tí Aláàfin Ọ̀yọ́ ti jẹ ló ti di wípé àwọn ọba ti pínra wọn sí méjì. Ẹ̀ẹ́dí àwọn kan wọ́n ń ṣe set Ọọ̀ni of Ifẹ̀, ẹ̀ẹ́dí àwọn kan wọ́n ń ṣe set Aláàfin Ọ̀yọ́. Látìgbà tÁláàfin Ọ̀yọ́ ti jẹ ni wàhálà ti ṣẹlẹ̀. Tó bá jẹ́ wípé bí àwọn baba ńlá baba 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 Aláàfin Ọ̀yọ́ ṣe ṣe ni, ṣé Aláàfin Ọ̀yọ́ tó wà bẹ́ẹ̀ nísìn? Èmi ò ní ẹ má competition against mi nílùú Canada o. Ṣé mo pẹ́ lágbára gan Canada? Ṣùgbọ́n máa sọ òtítọ́, òtítọ́ á dẹ̀ gbèmí, alálẹ̀lẹ̀ Yorùbá gan á gbèmí. Enough is enough. Tó bá jẹ́ pé báwọn bàbá ńlá bàbá yín ṣe ṣe ni, ẹ ní dé orí àpèrè yẹn, ẹ ní débẹ̀. Kọ́ ló bá wa fi ọ̀run kẹ́ Lámídì, ikú bàbá yèyé, kọ́ ló bá wa fi ọ̀run kẹ́ Aláàfin àná. Aláàfin àná, wọn ò sọ wípé Ọọ̀ni of Ifẹ̀ ọmọ ló jẹ́ sí àwọn. Aláàfin tó wájà, ó bí Ọọ̀ni of Ifẹ̀ lọ́mọ. Tó bá sọ àwọn àkọ́bí ọmọ Ọọ̀ni of Ifẹ̀ tó wà mẹ́sìn, wọn ò sí nínú set àkọ́bí Aláàfin Ọ̀yọ́ tó gbéṣẹ̀. Ṣùgbọ́n ẹ wo ìgbésí ayé bàbá Aláàfin. Gbogbo ẹ̀yin ọmọ ìran kí wọ́n mú òṣì tẹ́fẹ́ balẹ̀ Yorùbá jẹ́, wọ́n ń pa kúkúrú, wọ́n pa gúngùn lójoojúmọ́. Ìyẹn ò jẹ́ yín lógún. Ogun lẹ́fẹ́ máa fojoojúmọ́ ayé yín dá sílẹ̀ sílẹ̀ Yorùbá. Ẹ̀ ń fira yín ṣẹ̀sìn, ẹ̀ ń fira yín ṣe ẹlẹ́yà. Kí ni Aláàfin Ọ̀yọ́ ṣe títí tí bàbá yẹn fi lọ bá àwọn bàbá ńlá bàbá wọn? Ìrẹ́pọ̀, ìdùnnú àti ayọ̀ ni. Ibi tí ẹ bá ti rí Aláàfin, ẹ máa bá Ọọ̀ni of Ifẹ̀ níbẹ̀, ẹ máa bá gbogbo ládéládé níbẹ̀ pẹ̀lú ayọ̀ àti ìdùnnú. Nígbà tí Ọọ̀ni of Ifẹ̀ máa jẹ, Aláàfin wà lórí oyè. Orí burúkú tó ń ṣẹlẹ̀ nísìn kò ṣẹlẹ̀. Ẹ jẹ́ ká sọ òtítọ́, ọmọ Yorùbá tàtà. Tọ́rọ̀ bá ti pèèyàn lẹ́mìí, èèyàn á voice out. Enough is enough. Ó tó gẹ́. Aláàfin Ọ̀yọ́ tó gbéṣẹ̀, ikú bàbá yèyé, bàbá ò sọ wípé Ọọ̀ni tó fẹ́ jẹ yìí o, èmi ni bàbá ẹ̀, ọmọ mi ni. Bàbá ò mà ṣe bẹ́ẹ̀. Bàbá ò mà bà orí àpèrè jẹ́. Bàbá ò mà bàlú Ọ̀yọ́ jẹ́ kó fi lọ. Bàbá ò tàbùkù àpèrè ìlú ilẹ̀ Ọ̀yọ́. Bàbá ò sọ wípé títọ́ba kòkó báwo ni. Tí a bá sì wò ṣé nítọ́jú orí, ṣé ní ti gbogbo nǹkan ni. Ọlọ́run máa kẹ́ Adéyẹmí Lámídì. Ọlọ́run máa kẹ́ bàbá dáadáa. Ọlọ́run máa jẹ́ kí bàbá ráyé wà. Ọlọ́run máa jẹ́ kí bàbá ráyé ṣe.
Bàbá òun àwa ti torí wípé Ọlọ́run gbà fún àwọn, àwọn ráyé wá, àwọn ráyé ṣe, kọ́ wá sọ wípé àwọn fẹ́ bà ayé jẹ́, kọ́ wá láwọn fẹ́ bà ayé jẹ́. Aláàfin Ọ̀yọ́ tó gbèsè bàbá yẹn ṣe tó dá, wọ́n make sure wípé ìrẹ́pọ̀ wà láàrin lọ́balọ́ba kọ́ tó lọ. Wọ́n make sure wípé kò sí gap fún ọ̀tá láti ṣe kíni, láti gbé orí wọlé. Bí wọ́n ṣe jẹ́ àgbàlagbà tó, gbogbo ẹ̀yin ọmọ àlè játijàti tẹ́ wà lẹ́yìn Aláàfin, tẹ̀ tí Aláàfin tó wà bẹ́ẹ̀ sìn, ṣé bí Adéyẹmí Lámídì ṣé bó ṣe fílẹ̀ èkó tó lọ nìyí? Tó bá ń pèèyàn ní àbí fún ràdàràdà, á sì pa fún mọ́. Kí ló dé tẹ́ fẹ́ bà ilẹ̀ Yorùbá jẹ́? Ẹ wo ohun tó wá sọ ayé dà lọ́jọ́ ti tòní. Ó wá di wípé ó wá bẹ̀rẹ̀ sí ní lo AI, ó wá fi ń ba tọ̀tá Ọọ̀ni of Ifẹ̀ jẹ́ lórí social media. Àwọn tìfẹ̀ náà wá dìde, wọ́n wá mú AI, àwọn náà máa fi ba títa Láàfin Ọ̀yọ́ jẹ́. Ṣé Yorùbá yẹ àwọn bàbá méjèèjì lẹ́ẹ̀ bàjẹ́ ni? Ẹ̀yin supporters club, ẹ̀yin supporters club, ẹ̀yin má jẹ́ kó gun omi, ẹ̀yin oní nation sọnù, ẹ̀yin onílẹ̀ Yorùbá wèrè. Ṣé ìròbí táwọn méjèèjì lè ń bàjẹ́ ní tàwọn ọmọdọ́mọdọ́mọdọ́mọdọ́mọ yín lè ń bàjẹ́? Orí burúkú tẹ fẹ́ kí àwọn ọmọ yín ṣe títí dọjọ́ ogbó wọn, òun lè create sílẹ̀, òun lè tí paṣẹ Aláàfin àti Ọọ̀ni of Ifẹ̀ lè fi dá sílẹ̀ tí ẹ̀ bá rẹ́ni sọ fún yín. Àtijọ́ tí aláyé ti dáyé, ṣé ìran Yorùbá nìkan ló ń jọba nílùú Nàìjíríà ni? Ìbéèrè tí ó fàjà, ṣé Yorùbá nìkan ló ń jọba ní Nàìjíríà? Kí ló dé tó jẹ́ pé èní Yorùbá, ọ̀la Yorùbá, ọ̀túnla Yorùbá? Yorùbá ò jókòó kí wọ́n sùn kàkà kọ́ ro orí, kí wọ́n ro 2 plus 2 pọ̀ wípé báwo ni ìyà òṣèré jẹ́ ìran Yorùbá mọ́? Àfi èmi jọ ìwọ òjò mi, ipò ọba, ipò èmi ni mo tó báyìí, òun ni wọ́n fojoojúmọ́ ayé wọn dùn. Àtijọ́ tí ayé láyé ti dáyé tìlú Nàìjíríà ti wà, mi ò gbọ́ wípé àwọn emir ilẹ̀ Haúsá àbí ìlú Fúlàní wọ́n dìde ogun tí wọ́n fura wọn ṣe ẹlẹ́yà, ṣe orí burúkú lórí social media bíi táwọn Yorùbá ṣe. Àtìgbà tí mo ti gbójú dáyé, mi ò gbọ́ wípé àwọn Igwe ilẹ̀ Yíbò wọ́n ṣe orí burúkú, ṣe ẹ̀sìn lórí social media bíi tàwọn Yorùbá. Àwọn wo ló wá wà behind gbogbo tó ń ṣẹlẹ̀ ní ilẹ̀ Yorùbá yìí? Ṣebí àwọn ọmọ àlè tó wà lẹ́yìn àwọn bàbá wọ̀nyí ni? Ṣebí àwọn ọmọ àlè ni wọ́n? Látàrí àjànàkú ni kì í ṣẹrù ọmọdé. Kí ló dé tẹ̀yìn wá ti torí pé kì í ṣe ẹrù yìí, tẹ wá wò wípé òkè ó kì í ṣe ẹrù wa, kákúkú ba gbogbo ẹ̀ jẹ́, kọ́ má rẹ́rù náà gbé, káyé wọn kó bàjẹ́? Ayé àwọn bàbá wọn yóò lè bàjẹ́, ayé tiyín ló máa bàjẹ́. Gbogbo ẹ̀yin ọmọ Ọ̀yọ́mèsì tẹ wà lẹ́yìn ìbàjẹ́, àtẹ̀yìn tí Ifẹ̀ tẹ wà lẹ́yìn ìbàjẹ́. Náà ẹ jẹ́ kí n play fídíò tí mo fẹ́ play fún yín. Ẹ̀yin tẹ jẹ́ ọmọ ọkọ tẹ́ kì í ṣe ọmọ àlè, ṣé eléyìí tọ́ ní ilẹ̀ Yorùbá? Olórí burúkú ọmọ tó ṣe fídíò yìí, mi ò fẹ́ mọ̀ bóyá gbàlagbà ni ẹ́. Ṣé èpè ló tọ́ sí àbádúrà? Ṣé èpè ló tọ́ sí àbádúrà? Ẹ ń fi Ọọ̀ni of Ifẹ̀ ṣe ẹlẹ́yà lórí social media, Fúlàní dẹ̀ ń wo ayẹyẹ lóde. Ẹ ń fi Ọọ̀ni of Ifẹ̀ ṣe ẹ̀sín lórí social media, àwọn Biafra ń wòye. Ẹ ń fi Aláàfin Ọ̀yọ́ ṣe ẹlẹ́yà, àwọn Fúlàní wòye. Wọ́n wo báyé yín ṣe máa bàjẹ́ nígbà tẹ́ bá ti dá ìjà sílẹ̀, tẹ́ dá ọ̀tẹ̀ sílẹ̀ láàrin àwọn bàbá yín. Ta ló fẹ́ kù fún yín? Tó bá sọ wípé wọ́n fẹ́ ṣe ìpàdé àṣeyọrí nílùú Nàìjíríà lọ́jọ́ ti tòní, wọn ò ní pe olórí burúkú ẹ̀yin tẹ́ ń dájà sílẹ̀ síbẹ̀ o. Ọ̀ọ́ni ló máa pe o, Aláàfin ló máa pe o. Nígbà tẹ́ bá ti wá sọ àwọn méjèèjì dọ̀tá ara wọn tó finally, báwo ló ṣe máa wà níbi ìpàdé láti jà fún ìran èmi àti yín pé kíyà máa jẹ wá mọ́? Nítorí pé kí ni? Ẹ̀ ní àròjinlẹ̀, ẹ̀ ní àròjinlẹ̀. Báwo làwọn méjèèjì ṣe fẹ́ ṣe? Gbogbo rògbòdìyàn tó sì ṣẹlẹ̀ kò sí lẹ́yìn àwọn ọmọ Ọ̀yọ́mèsì. Àwọn lónítọ̀kìtọ̀, àwọn lọ́lọ́wọ́ òṣì, àwọn lóde la gbọ́ wípé generation forefather àwọn Fúlàní ló dàṣẹ wọn. Àwọn la gbọ́ wípé tó bá porí ajá tó porí kòkó yín, wọ́n á pe ìran Fúlàní mọ́ ìran yín. Kí ló mú Sultan of Sokoto tó fẹ́ fọmọ Fúlàní jẹ Aláàfin Ọ̀yọ́? Ṣé kakúkú wá ti gbà kí Sultan fọmọ Fúlàní jẹ Aláàfin Ọ̀yọ́? Ṣé kò wá sọ̀jọ́ ọba Ọ̀wọ́ Adétẹ́gbẹ́ wá tí ìlú òtùbà, tí ìlú òtúnṣe, tí àlàáfíà ò sí mọ́ láàrin àwọn ọmọ Yorùbá, tọ́rọ̀ ọmọ Yorùbá wá di gbọ́ mi sí omi òtó? Ṣé kò sàn jù lọ? Ìbéèrè tí ó fàjà. Ṣé ká kúkú wá gba Fúlàní láyè kó jẹ Aláàfin Ọ̀yọ́, ká fún ní support, ká kúkú mọ̀ pé yes, kò sí bójúbójú ń bẹ̀ mọ́, kò sí camouflage ń bẹ̀ mọ́, gbangba ti dẹkùn, kedere ti bẹ̀ wò, Fúlàní ló wà bẹ̀. Ṣé kò sọ̀jú ìtara wọlé tẹ́kù òkè bí eku, tẹ́yẹ òkè bí ẹyẹ, tó jẹ́ pé látijọ́ tí Aláàfin Ọ̀yọ́ ti jẹ́ lógún ti wọlé sílẹ̀ Yorùbá, ló ti di gbàsgbòs, kò sí àlàáfíà, kò sí àlàáfíà. Ẹ jẹ́ kí n play fídíò yìí kí gbogbo wa jọ wò ó, kẹ́ máa gbọ́ ohun tí ẹni yẹn sọ ń bẹ̀. Ẹ̀yin tí TikTok, máa play ẹ̀ fún yín lórí fóònù lọ́tọ̀, ẹ má bínú sí mi.
Ọ̀jájá látòní ló ti ń Nígbà tí wọn náà ti pọ́n Aláàfin lé, olórí ọba ilẹ̀ Yorùbá tó ń tàbùkù rẹ̀, ìwọ náà dẹni àbùkù.
Ẹ jọ ṣọ́ ní volume.
Ògúnwùsì wọ́n ló.
Mi rò bí fídíò yẹn ní volume.
Ọ̀jájá, látòní ló ti ń já wọjà kiri. Nígbà tí wọn náà ti pọ́n Aláàfin lé, olórí ọba alẹ́ Yorùbá tó ń tábùkù rẹ̀, ìwọ náà dẹni àbùkù. Ògúnwùsì wọ́n ló.
Ẹ̀yin tẹ́ ẹ wò wá, ṣé ẹgbọ́n tó ń sọ nínú fídíò yẹn? Ṣẹgbọ́n tí ọmọ àlè, ọmọ wọn kí wọn, ọmọ àlè Ọ̀yọ́, ṣẹgbọ́n tó ń sọ?
Ọ̀jájá, látòní ló ti ń já wọjà kiri. Nígbà tí wọn náà ti pọ́n Aláàfin lé, olórí ọba alẹ́ Yorùbá tó ń tábùkù rẹ̀, ìwọ náà dẹni àbùkù. Ògúnwùsì wọ́n ló.
Ẹ wo ohun tí wọ́n fi AI ṣe fún Ọọ̀ni of Ifẹ̀. Ẹ̀yin ti TikTok, ẹ jẹ́ kí sáré play ẹ̀ fún yín. Ẹ wá gbọ́ nǹkan tó ń sọ. Ó ní láti máa sọ wípé Ọ̀jájá, ó ti di kíní kan kìnìkan láti èní lọ, níwọ̀nba ìgbà tí ò ti pọ́n Aláàfin Ọ̀yọ́ lé tó pé ẹ lọ olórí lọ́balọ́ba, ó ti ṣe kíní kan kìnìkan. Wọn ò ní gbọ́ búburú lẹ́nu tèmi Lady K lórí ọ̀rọ̀ yìí. Ẹ̀yin tẹ́ wà ní TikTok, ẹ jẹ́ play fídíò náà fún yín kẹrin. Calling show la máa ṣe. Ẹ jọ, calling show ni. Tó bá jẹ́ pé ó da bẹ́ẹ̀, ẹ jẹ́ ká sọ̀rọ̀ sókè. Àìlè sọ̀rọ̀, Yorùbá ní ìbẹ̀rẹ̀ orí burúkú ni. Má sọ̀rọ̀, má sọ̀rọ̀, má sọ̀rọ̀. Kì í ṣe pé mi ò mọ tó yẹ kí n sọ sórí ọ̀rọ̀ yìí látilẹ̀, ṣùgbọ́n ẹni tó tó mi ká lápá kò, ó ti ká mi lápá kò pé Lady K mi ò gbọ́dọ̀ gbọ́ kó sọ anything lórí ọ̀rọ̀ tó wà lẹ̀, nítorí wọ́n ti mọ̀ wípé èmi máa sọ bó ti jẹ́ ni. Àwọn Ọ̀yọ́ ló dá wàhálà sílẹ̀, kò sì sí lórí ààrẹ Almoruf, àwọn ló dá sílẹ̀. Tó bá jẹ́ torí ẹ̀ tí bá pè yín ní bàbá ẹ̀ ní dá mi lóhùn mọ̀ bísímìlà, mi ò mind, but máa sọ òtítọ́. Kí Aláàfin Ọ̀yọ́ tó jókòó sórí ìtẹ́ bàbá bàbá ẹ̀ pé wọ́n ti announce as Aláàfin Ọ̀yọ́ ní ààrẹ Almoruf ti kọ́kọ́ bọ́ síta. Is the first person tó tú gbogbo rògbòdìyàn tó wà lẹ̀ sínú afẹ́fẹ́, tó wá pọ̀ ẹni tó fẹ́ kó kúrò lẹ̀. Ààrẹ Almoruf lẹ́ni àkọ́kọ́ pé wọ́n ti kọ́kọ́ announce wípé ẹ bá mi hashtag ààrẹ Almoruf. Mo fi alálẹ̀ bẹ̀yìn because kí ni yìí ń jó mi lára, ó dùn mí, ó dùn mí. Enough is enough. Ẹ bá mi hashtag wọn. Mi ò tí ì hashtag ààrẹ Almoruf. Ẹ máa hashtag wọn. Tẹ bá ṣe kọ orúkọ wọn sí comment section, ẹ ti hashtag wọn nìyẹn. Ẹ jọ, ẹ bá mi hashtag wọn wípé wọ́n announce báyìí wípé ọwọ́ adé ló máa ń jẹ́ Aláàfin Ọ̀yọ́. Láàrin Almoruf ti bọ́ síta. Gbogbo yẹn ti gbàgbé pé ẹyin lòwò tó bá ti jábọ́ kò ṣeé kó mọ́. Lẹ́tí bọ́ síta, lẹ́tí bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ wípé nísìnyí ẹ̀yin ti jọba lọ́yọ̀ọ́ o, kí Ọọ̀ni of Ifẹ̀ kó má pe rẹ̀ lólórí aládé mọ́. Kí lẹ gbé, kí lẹ jù, kí ló jó yín lọ́wọ́ bàbá tẹ́ fi jólẹ̀? Ohun tẹ dá sílẹ̀ lókọ̀ tí ò tán nílẹ̀, ohun tẹ dá sílẹ̀ lókọ̀ tí ò tán nílẹ̀. Ẹ̀yin ò ṣe lanu yé gbàgà kẹsọ bẹ́ẹ̀ nígbà tálàfin àná wà láyé, nígbà tí Ọọ̀ni of Ifẹ̀ fẹ́ jẹ. Ẹ̀ ṣe bọ́ síta kẹ ṣerú show of shame tẹ ṣe nígbà yìí? Ẹ̀ ṣe ṣe nígbà yẹn, nígbà tẹ ti gbọ́tọ̀ ti announce wípé òkè o, ẹni tó máa jẹ Ọọ̀ni of Ifẹ̀ lẹ́lẹ́yìí o? Ẹ ṣe ṣerú show of shame yẹn ní ojú ayé bàbá Lámídì wípé ìwọ tó fẹ́ jọba yìí o, má rí rẹ níyì olórí ọba o, olórí ọba òun ni ikú bàbá yèyé o, Lámídì o. Ẹ ṣe ṣerú show of shame yẹn. Dájúdájú ẹ ti pẹ̀lú àwọn tó àti kọ wípé wọ́n máa jẹ́ ọ̀bàyéjẹ́ ní ilẹ̀ Yorùbá ní century títí wa yìí, because tí ò bá jẹ́ bẹ́ẹ̀ ni èèyàn ò ní wò sùsù. Ọba tuntun fẹ́ jẹ́, inú onílé dùn, àlejò ó dùn pé ah, láti ọdún 3 wọ́n jẹ̀jẹ̀ fẹ́ jẹ́ Aláàfin Ọ̀yọ́ tuntun. Èyí ti fò pẹ̀rẹ̀, ẹ ti bọ́ sórí social media. Nítorí kíni? Ṣé kó lè rí yas ẹni tó wà lóyà sí Aláàfin Ọ̀yọ́ ni? Ṣé kí wọ́n lè fòye lóyè ni? Mo gbọ́ pé ẹ fẹ́ jẹ ọba Ọ̀yọ́ tún jẹ́, wọn ò lè fi yé jẹ́ àfi tẹ́ bá fẹ́ kú sà. Sorry to say this, ẹ lè jẹ́. Èmi gan pẹ̀lẹ́ tó máa gbé against ẹ̀. Mo pẹ̀lú, because pẹ̀lú fídíò tí mo rí, ó jẹ́ kí inú wá bí mi tán pátápátá pátápátá. Inú bí mi tán, mi ò lè support kọ́ ló fẹ́ fi yín jọba Ọ̀yọ́ tún yín. Mo pẹ̀lú ẹni tó máa tákù yín wípé tẹ bá lọ síbẹ̀, ìgbà ìpọ́njú, ìkorò, wàhálà àti ìdààmú lẹ máa gbé fún wọn ní ìlú Ọ̀yọ́ tún jí. Mo pẹ̀lú tẹ dá sílẹ̀ tí ẹ bá rí inú ẹ̀ pa, ẹ fò pẹ̀rẹ̀, ẹ bọ́ síta. Ẹlẹ́yìí ti fẹ́ jẹ́ Aláàfin Ọ̀yọ́ o, kọ́ni of Ifẹ̀, ẹ lanu ẹ sọ ní direct bullet lẹ́jù wípé kọ́ni of Ifẹ̀ kó má ever ever pẹ̀rẹ̀ ní olórí aládé mọ́. Àti gbọ́yọ̀ lọ̀rọ̀ yẹn ti ń jà lẹ̀ tí ò fi tán. Aláàfin náà wá débẹ̀ tàì débẹ̀, ẹ̀yin náà wá ń bá wọn, ẹ wá ń dance on the toes, ẹ wá ń bá wọn pẹ̀lú ọ̀bọ jáwúrà. Ẹ wo ibi tẹ́tí ń bọ̀ wípé no, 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 this is not how things supposed to be done, this is the right thing. Tó bá tí èèyàn kí n tirẹ̀, wọ́n á ti Aláàfin títí wọ́n á ti wọnú oko parun lọ. Wọ́n á ti Aláàfin títí á gbọ́ oríkì ìtàn tí ò yẹ kó gbọ́. Wọ́n ti Aláàfin títí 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 á ronú, àṣekínni, àṣìgbàwò. Fact ni mo sọ fún yín yẹn. Wọ́n ti Aláàfin Ọ̀yọ́ títí á ronú, àṣìgbàwò. Ẹ competition against mi. Ẹ ilé gan dùn, èmi gan mind àti lọ Nàìjà, ṣùgbọ́n yóò tún wà nínú ìtàn ayérayé wípé ẹ̀yin lẹ́jẹ́ kọ́ deport Lady K. Tẹ́ bá try ẹ̀.
Ẹ̀gbà láfíà láyè. Onílé sọ, àlejò sọ, àwọn àgbààgbà sọ, wọ́n sì ń pè yín láti settle kínní. Kí ni kókó ẹ̀ṣẹ̀ tí Ọọ̀ni ṣẹ̀yìn? From day one, ẹ̀dẹ́ta ìdí báyìí, ẹ̀dẹ̀ ṣíjú lé Ọọ̀ni of Ifẹ̀. Àwọn wèrè ajákájá tó wọlé dè yín náà, àwọn yẹn náà ṣíjú lé Ọọ̀ni of Ifẹ̀, bí ìgbà Ọọ̀ni of Ifẹ̀ pẹ̀lú ẹni tó pa generation wọn, bí ìgbà Ọọ̀ni of Ifẹ̀ pẹ̀lú ẹni tó bà titi wọn jẹ́, tó sọ wọ́n dọmọ wọn kí wọn tó sọ wọ́n dọ irú Fúlàní. Ṣé Ọọ̀ni of Ifẹ̀ ló ní kí ìtàn ìgbésí ayé generation yín kó wá láti ilẹ̀ Fúlàní ni? Ìbéèrè tí ó fàjà, mo béèrè ni, mi ò bá yín jà. Tóhùn mi bá le jù, ẹ láwọ́ yẹ fomi lò ó, kọ́kọ́ yín lè balẹ̀. Ṣé Ọọ̀ni of Ifẹ̀ ló bà titi yín jẹ́ ni? Kí ló ṣe fún yín? Ẹ sọ síta káyé gbọ́. From day one wípé ẹ jọba tuntun, ẹ dórí àpèrè báyìí, ẹ tí dádé, ẹ tí wọṣọ pọ́njú tó láṣọ Ṣàngó tẹ̀ ń wọ̀ kiri, ẹ tí wọ́ tí wàhálà ti bẹ̀rẹ̀, tógun ti bẹ̀rẹ̀, tó ti di wípé ẹ fẹ́ kí Ọọ̀ni of Ifẹ̀ kó rí mú mímọ́, tó ti di wípé ẹ bẹ̀rẹ̀ sí ní fi ọ̀rọ̀ burúkú lórí social media, ẹ fi ń fòrò máa yẹn, kó tó di wípé àwọn títẹ̀ náà bẹ́ẹ̀, àwọn ọmọ ọkọ tí wọ́n iṣẹ́ ọmọ àlè bí títí yín kó tó bọ́ síta, káwọn náà tó máa ṣe gbàsìgbòsì padà fún yín. Àwọn àgbààgbà tí wọ́n tọ̀yà ti yanjú ẹ̀ nìyẹn. Ẹ̀yin wèrè tẹ́dá gbogbo rògbòdìyàn sílẹ̀, kí ló dé tẹ́ ẹ̀ pé gbogbo àwọn ajá orí burúkú tẹ kó síta, kẹ́ ẹ pè wọ́n wọlé wípé ó ti tó gẹ́, wọ́n ti yanjú ọ̀rọ̀ yìí? Ṣùgbọ́n nítorí pé ẹ fẹ́ bà títa yí Ọ̀wọ́ Adé jẹ́, Ọ̀wọ́ Adé fún ayọ̀ òsì nífẹ̀ẹ́ rẹ̀, ó fẹ́ káyọ̀ òun bàjẹ́, ó fẹ́ kọ ìtàn burúkú sílẹ̀ fún wọn nílẹ̀ Yorùbá, òun lẹ̀ ṣe lè paná ogun tó ẹ dá sílẹ̀. Ẹ̀yin tí TikTok, ẹ má bínú. If you are watching me for the first time, I'm a calm person, I'm a gentle lady. Mi ò ṣe oníjàgídíjàgan. I've said it several times pé mi ò ṣe violence, mi ò jà mọ́ lórí social media, but with this, I have to speak the truth. Ẹ táwọn kan bá ya aṣiwèrè tí wọ́n ń gbèsè yìí bàjẹ́, I will never tolerate that. Enough. Ẹ wo fídíò tó ṣe. Ẹ jẹ́ kí n gbé Ọọ̀ni of Ifẹ̀ kúrò studio, ẹ lè rí fídíò yẹn. Mo ń bọ̀, just a minute. No, ẹ má bínú, ẹ̀yin ti Facebook, ẹ má yẹ ká ṣe pàṣẹ. Oh, mo ti háì jù, mo ń jẹun lọ́wọ́ lọ́jú fídíò yẹn sí mi. Wàhálà, mi ò mọ mi, mi ò mọ mi, mo gbóúnjẹ lẹ́ni pé ẹ gbà mí. Kí leléyìí? Kí là ń wò yìí? Ẹ wò ó, ẹ jẹ́ báyìí fún volume.
Nígbà tí wọn náà ti pọ́n Aláàfin lé, olórí ọba ilẹ̀ Yorùbá tó ń tábùkù rẹ̀, ìwọ náà dẹni àbùkù.
Ẹ wò ó.
Ògúnwùsì wọn lò.
Ẹ wo fídíò náà.
Ọ̀jájá, látòní ló ti ń já ọjà kiri. Nígbà tí wọn náà ti pọ́n Aláàfin lé, olórí ọba ilẹ̀ Yorùbá tó ń tábùkù rẹ̀, ìwọ náà dẹni àbùkù. Ògúnwùsì wọn lò.
Ẹgbọ́n tẹ́ni yẹn sọ, ẹgbọ́n kan tó sọ, ṣẹ́gbọ́n dáadáa yìí tẹ̀ wá TikTok. Ó ní Ọ̀jájá, ó ní ọ̀tá Ọ̀jájá ti jáwọ́ jà, ó ní ọ̀tá Ọ̀jájá ti jáwọ́ jà. Ó ní níwọ̀n bàgbà tí Ọ̀jájá ò ti pọ́n Aláàfin lé, tó ń pèrè lólórí ọlọ́ba, ó lóun ló ń jẹun yẹn. AI ló fi ṣe kíní yẹn o. Kẹwọn tó wọ́n fi AI dá sílẹ̀, kẹ wo bí ayé àwọn èèyàn ṣe bàjẹ́ sílùú Nàìjíríà. Ìwé tẹ̀ka, gbogbo technology tẹ mọ̀, ẹ fi gbé ohun rere ṣe, ayé yóò ní ìtumọ̀, ayé yóò gbá sí, kò mú yes. Orí burúkú fojoojúmọ́ lẹ́gí mọ́ yín ni. Orí burúkú fi ojoojúmọ́ ó fi lẹ́gí mọ́ ayé yín lórí social media. Ọ̀jájá tó ti ráyé wá, Ọ̀jájá tó ti fìdí ọ̀tẹ̀ jálẹ̀, Ọ̀jájá tí gbogbo àwọn ọ̀tá ẹ̀ ti já wọn gbó lọ, ẹ̀rí bẹ́ẹ̀ ṣe sórí burúkú. Èèyàn mélòó ló bá yín blame Ọ̀jájá? Ṣọ́jájá tọ́ yín ni? Ṣọ́jájá kúrò palace ẹ̀ ni? Ṣọ́jájá ranjú mọ́ yín ni? Ṣọ́rí ti tẹ̀yọ́ lórí burúkú ẹ̀yẹ ni ègbé ni ìparun ẹni òfò ẹni àdánù. Ṣọ́jájá rí títí yín rò? Ẹ̀yin lẹ́jọ́ òye lẹ́ẹ̀mí ìsinmi ní ìfòròdé bá yẹ yín látijọ́ tẹ ti jẹjọ òye lẹ ti wà nínú ìfòrúurú ọkàn, ní ìfòró ti dé bá yẹ yín, ìdààmú dé bá yẹ yín, ìpọ́njú dé bá yẹ yín, òṣì dé bá yẹ yín, orí burúkú dé bá yẹ yín látijọ́ tẹ ti lẹ́ẹ̀ ti jẹ Aláàfin Ọ̀yọ́ tuntun. Bí bá parí ẹ̀yẹ yẹn, máa bá ń kọ́ sí comment section. Ohun tẹ bá ṣe lẹ máa gbà, ohun tí ẹ bá ṣe lẹ máa gbà. Mi ní nítorí mo jẹ́ ọmọ Ọ̀yọ́ kí wọ́n máa bá yín pẹ̀lú ọ̀bọ jáwùrà, torí pé kí ni generation ti tèmi ó gbá sí, ó mú yes. Ọmọ kan lèmi. Fúlàní kọ́ ló disvirgin generation ya ti tèmi, Fúlàní kọ́ ló disvirgin generation bàbá ti tèmi. Èmi ló ń pè lọ́mọ Ìbàdàn májàmájà tó fi kára wájú lẹ́rú. Tó bá ṣí ìtàn ẹ̀yìn Ọ̀yọ́ dáadáa, you people are nothing. Àánú lẹ́rí gbà kẹ́kọ̀ọ́ ṣì dànù, kẹ́kọ̀ọ́ rí burúkú wá bí wọ́n sí. You people are nothing. Ẹ̀ jámọ́ nǹkan kan. Tí wọ́n bá ṣí ìtàn ìgbésí ayé ẹ̀yin Ọ̀yọ́ fún yín. Ẹ má bínú, mo ka comment kan ni.
I know ma, mo mọ̀ ma. Tí wọ́n bá ṣí ìtàn ìgbésí ayé yín fún yín, ayé yín ò ta sọ́sọ́, kò mú yes. Ìmí inú yá reject pé òun ọmọ Ọ̀yọ́, ìmí inú yá lọ pa ilẹ̀ ẹ̀kẹ́ rẹ̀. Ẹ̀rí báyìí Àlùmọ̀rúfù ṣe fi irun gbọ̀n bó ṣe fi cover ilẹ̀ ẹ̀kẹ́. Púpọ̀ nínú yín, ẹ lọ wá wig tẹ́ ẹ mọ̀ fi cover ilẹ̀ ẹ̀kẹ́ yín, nítorí pé kíni? Tí ẹ bá gbọ́ òórùn ibi tẹ́ ti ṣẹ̀ wá, àánú àṣẹ yẹn mọ̀ pé ẹ̀já mọ̀ kankan, àánú lẹ rí gbà nílẹ̀ Yorùbá. Tó bá sọ wípé èèyàn tó mú F9 parallel ní ilẹ̀ Yorùbá, ẹ̀yin Ọ̀yọ́ Mèsì ni. Èmi lẹ́díkẹ́ sọ bẹ́ẹ̀, ẹ sùn mi ṣe ló lórí burúkú nìyí, ṣe ló lórí burúkú nìyí. Ẹ̀já mọ̀ kankan, kòròfo nìyí, àgbá òfìfo nìyí, àgbá òfìfo òun nìyí. Ẹ wo fídíò tẹ́ ẹ wò yìí, AI ni wọ́n ṣe o, but voice tó jáde bẹ́ẹ̀, voice èèyàn gidi. Ó lọ ṣe AI ní àwòrán Ọ̀jájá, ó wá lo voice, ó wá fi ṣe ìpè burúkú tó máa jẹ́ titi ẹ̀ àti gbogbo àwọn generation ẹ̀ tó ti ìlú Ọ̀yọ́ wá láti wá balẹ̀ Yorùbá jẹ́. Tó bá ní kọ́ ọmọ ọkọ dúró, Ọ̀jájá sì lọ́mọ ọkọ, ọmọ àlè lẹ́yìn ẹ̀ gbọ́ tọ̀ ni. Ṣé kọ́ máa bá yín ṣí ìtàn ìgbésí ayé ẹ̀yin Ọ̀yọ́ Mèsì, kọ́ máa bá yín ti síta? Ṣé kọ́ máa bá yín ṣí ìtàn ìgbésí ayé ẹ̀yin Ọ̀yọ́ Empire síta, ká lè mọ̀ wípé òfo ni yín? Àánú lẹ rí gbà, àánú lẹ rí gbà. Wọ́n ti ní tí agboolé kan bá ń tòrò, ọmọ àlè bẹ̀ ni ò tí dàgbà. Àwọn ọmọ àlè lẹ Yorùbá ti dàgbà ń sìn. Ogun ti dé, ogun ti dé. Ọ̀rọ̀ lẹ fẹ́ gbọ́, ẹ fẹ́ kó ṣí nǹkan tí ò dá fún yín ni wọ́n sì ṣí. Àfi tẹ bá fún mi ní ẹ̀ṣẹ̀ tí Ọ̀jájá ń ṣẹ̀yìn, tí ẹ bá lè mú ibi tí Ọ̀jájá ti ṣẹ̀yìn síta, èmi Olúwakẹ́mi Ìfẹ́ Olúwa Àyọ̀ká, mo sọ fún yín ní wákàtí wípé gbogbo nǹkan tí mo sọ ń sì máa kó jẹ. Ẹ fún mi níbi tí Ọ̀jájá ti ṣẹ̀yìn. Kí lọ̀jájá ṣe fún yín? Ọ̀tọ̀ lẹ bọ́ síta lẹ́lọ́jájá ni ò fẹ́ kẹ́ jẹ́ Aláàfin. Kí ni títẹ̀ láti má jẹ́ kẹ́ jẹ́ Aláàfin? Ṣóun ló wà ní ipò position àwọn afọbajẹ ni? Àwọn afọbajẹ ìlú Ọ̀yọ́, ṣe ti ráyè yín lóde báyìí? Gbogbo ẹ̀yin afọbajẹ tẹ wá láti ìlú Ọ̀yọ́ pátápátá, ṣe rí wípé èpè tí ń ja gbogbo yín? Ẹ ti kẹ́rọ mérò, ẹ ti ṣìjẹ, ẹ ti ṣìmú, ẹ ti ṣì aṣọ wọ̀. Tí ò bá jẹ́ bẹ́ẹ̀ ni, ẹ̀yin ọmọ Yorùbá tàtà, ẹ̀yin olóyè onílàkàyè ni mo bá wí. Ẹ kàn sọ fún mi, àtijọ́ tí Ọọ̀ni of Ifẹ̀, Aláàfin Ọ̀yọ́ ti jẹ, ṣé ogun mi láàrin òun àti Ọọ̀ni of Ifẹ̀? Ẹ jẹ́ dá bàbá padà sí studio. Ṣé ogun mi? Ẹ kàn sọ fún mi, ẹ kàn jọ, mo bẹ̀ yín ni. Látijọ́ tí Ọọ̀ni Aláàfin Ọ̀yọ́ ti jẹ, ẹ wo gbogbo gbàsgbòs èní o, Ọọ̀ni of Ifẹ̀, aláwọ̀ Ọọ̀ni of Ifẹ̀, ojoojúmọ́ lẹ fi ń sunkún Ọọ̀ni of Ifẹ̀. Wàhálà Ọọ̀ni of Ifẹ̀ ló máa pa gbogbo ẹ̀yin Ọ̀yọ́ tẹ wà nídìí àbòsí. Ẹjọ́ ẹlẹ́jọ́ lobì ń kú sí. Orí ọ̀rọ̀ Ọọ̀ni of Ifẹ̀ ní gbogbo yín máa kú sí. Orí ọ̀rọ̀ Ọọ̀ni of Ifẹ̀ lálálẹ̀ máa gbẹ̀mí yín sí. Ọọ̀ni òrí títí yín rò kẹ́kọ̀ọ́ sì dànù, kẹ́kọ̀ọ́ rí burúkú lọ. Ọọ̀ni òní ẹ má jọba yín, Ọọ̀ni òní ẹ má ṣayé yín. Ọọ̀ni bá yín lọ́nà ògo pàápàá gan, ó tún ṣe kí ni, ó tún ṣe sàdákàtà fún yín. Ṣèbójú gbogbo wa ló ṣe ní bíbà àbọ̀ lórí burúkú lẹ́yìn pípọ̀ ìní. Tí n bá dákẹ́, tí n bá ní mi ò fa violence mọ́ lórí social media, mo kàn wọ́n pé àgbà tí ń dé. Àwọn 20 years ó ń ṣọmọdé náà. At age of 20 years, kí tí wọ́n máa fa wàhálà, dájúdájú olúwa máa fa wàhálà 100 years nìyẹn. Ẹ wo event orí burúkú kan tó ṣe ní Nàìjíríà bẹ́ẹ̀. Ẹ wò gbà tí Aláàfin ó wà nínú bẹ̀yẹ, ó ṣáájú Ọ̀ọ̀ni dé. Ẹ wò gbà tí Ọ̀ọ̀ni Mákindé, oh my God. Aláàfin, ẹ lọ mú àwọn ajá yín so. Mi ò bẹ̀rù yín o, mi ò bẹ̀rù yín o. Mi ò wò pé ẹ lè wúlò fún mi lọ́la ní Canada tí mo wà yìí o. Mi ò bẹ̀rù yín o. Tí n bá jáde tán fún yín, tí n bá jáde tán fún yín, ara yín àkọ́ wàláì, ẹ gbọ́ lẹ́mìí. Tí n bá jáde tán fún yín, Aláàfin Ọ̀yọ́, ẹ gbọ́ lẹ́mìí. Èmi ò ní lọ fún gbogbo àwọn wèrè tẹ́ wà lẹ́yìn yín yẹn. Ẹ̀yin ni máa face, máa face yín bumper to bumper, máa ṣe ṣò fún yín. Mi ò dẹ̀ wọ́n gúnṣẹ́, mi ò ní nǹkan tí mo fẹ́ lose. Wàláì, mi ò ní. Tẹ́ bá gbọ́ pé yóò ti sign, èmi Àyọ̀ká, mo sign bàjẹ́, mo sign, mo ní dágbáná ṣókò lórí. Mi ò rán gúnṣẹ́. Tó bá jẹ́ pé ká sọ òtítọ́ tó máa wúlò fún wa ní ilẹ̀ Yorùbá, tí ilẹ̀ Yorùbá máa fi ṣe kíni, tó máa fi gba ìtúsílẹ̀, wàláì, mo ní dágbáná ṣókò lórí. Mi ò rán gúnṣẹ́. Tí n bá jáde fún ẹ tán, wò ó, wàá gbọ́ òun ara ẹ. Gbàgbé òṣì. Wọ́n ń kọrin bú mi kó dùn mí, wọ́n ń ṣe ṣọ́ fún mi kó dùn mí. Ìwọ ni máa fèsì ọwọ́ adé, máa fèsì ẹ bumper to bumper. Àyà já, ẹ̀mí àgbọ̀n.
Wàá lóun fẹ́ gbọ́rọ̀ ọmọ yẹn sétí. Wàláì, wọ́n kò sí èbú tó fẹ́ bú mi tó fẹ́ dùn mí fún ẹ. Ọ̀wọ́ Adé, máa fún ẹ back to back, máa fún ẹ jẹ, máa gbàgbé bó ṣe jẹ́, máa gbàgbé pé Canada ni mo wà, máa gbàgbé pé mo jọ́ ọmọ Ọ̀yọ́. Ọwọ́ Adé, máa fún ẹgbẹ́ àyè ajá tí ò bá lọ mú àwọn olórí burúkú tó ń tì ẹ́, tó bá lọ mú wọn so. Enough is enough, enough is enough. Ó ti tó gẹ́. From day one ni wàhálà ti bẹ̀rẹ̀. Wọ́n jọ pàdé location, báláàfin ṣe jòkó ní Ọ̀ní tún débẹ̀, Ọ̀ní kí Aláàfin with respect. Ẹ jọ, kí la tún fẹ́? Kí la tún fẹ́ kí Ọ̀ní kó ṣe? Kí la fẹ́ kọ̀ ní òfìfẹ́ kó tún ṣe fún Aláàfin Ọ̀yọ́ jù bẹ́ẹ̀ lọ? Gbogbo bí bàbá yẹn ṣe ń kí, tí bàbá yẹn tún yáyá tó ń kí Ọ̀wọ́ Adé, ṣe lọ́wọ́ Adé sọ̀rọ̀ ẹ̀ di ó sọ̀rọ̀ ẹ̀ dọ́lọ́wọ́ Olódùmarè. Ìwọ àgbá òfìfo, ìwọ tó jẹ́ pé a ti yọ kúrò lágbo mọ́lẹ̀ àti sọ́sàgbò òkùnkùn, ó ti dẹ́ni ègbó, ti dẹ́ni ìparun. Tó bá rẹ́ni sọ fún ẹ, Ọ̀wọ́ Adé, kí n já ẹ sí tọ́. Mo gbé ẹ wò, ó ti dẹ́ni òkùnkùn. Ìwọ àti ta ni? Ó ti sọnù kúrò nínú mọ́lẹ̀, ó ti sọnù kúrò nínú mọ́lẹ̀. Ọwọ́ Adé, fact ni mo sọ fún ẹ yẹn, ó ti sọnù kúrò nínú mọ́lẹ̀, ó ti sọnù. Máa yẹn tún kí bàbá yẹn kí with respect. Bàbá yẹn tún dúró síwájú ẹ̀, bàbá yẹn tún take time láti ẹ̀ tún fi kí, láti fi túra gá, láti fi ṣe yẹ́yẹ́ sí Ọ̀wọ́ Adé. Oh my God, Ọ̀wọ́ Adé, Ọ̀wọ́ Adé, tí n bá tún rí téèyàn kan bá tún ju terrible video míì sí mi, màá tún wá fún ẹ. Gbàgbé, màá tún wá fún ẹ. Tá bá ti gba Yorùbá Nation lọ́la, tó bá ti bí ẹ dá, tó bá sì wà ń bẹ̀, má fún mi lóyè Supporters Club Yorùbá Nation, má fún mi. Olórí ẹ yí. Ẹ jẹ́ ìṣẹ̀fẹ̀ kí lè kámẹ́rà mi. Inú ń bí mi gan, inú ń bí mi gan. Ẹ má jẹ́ ń go far. Tí bá go far fọwọ́ Adé, ah, oh my God, àwọn ajá máa kó mi social media. Bàbá yẹn kí bàbá yẹn ṣẹ̀ṣẹ̀ lọ wá dé lọ́jọ́kọ̀ọ́ báyìí, ẹni tí ò jẹ́ kan tó pe rẹ̀ ní mẹ́wàá, aṣọ bá ń ta òfútù fẹ́ tẹ̀ kòròfo ṣáná. Ọlọ́wọ́ ṣọ̀pọ̀jù fún ẹ, Yorùbá wọṣọ Ṣàngó fún ẹ. Ṣàngó ṣe rádaràda bí ọbẹ̀ ọlọ́kà bíi tiẹ̀, kò ṣe rádaràda bíi tiẹ̀. Kókó ṣì dànù jọ. Ìwọ ló kọ́kọ́ máa jọba ní tí wàhálà wa kúnlẹ̀ nílẹ̀ Yorùbá. Àwọn ìyá ẹ ti ya wèrè, bàbá ẹ ti ya wèrè. Ìwọ tó kọ́ comment yẹn, wò ó, bú mi kí n lọ fọba yín, bú mi kí n lọ fọba yín. Ọ̀rọ̀ mi máa fọ́ ni, èmi ò fọ́ fèébù, wàláì mi ò fọ́. Bú mi kí n túbọ̀ lọ dáadáa fún Ọ̀wádé, màá gbà sí fún Ọ̀wádé ńsìn. Ara yín àkọ́, ara yín àkọ́. Ṣẹlẹ̀ fẹ́ gbọ́ ni àti bá yín ṣe pẹ̀lú sùúrù, ṣùgbọ́n ẹ̀kọ́ ẹlẹ́nu jẹ́ kó gun omi ó yà náà. Àwọn ọmọ fẹ̀gbọ́n wa ní jáde fún yín. Ọmọ Ọ̀yọ́ lèmi ẹ ó yà náà, kẹ́mi wá máa jáde fún yín. Ẹ̀yin ìka èèyàn, ẹni bí èèyàn. Aláàfin Ọ̀yọ́, Ọọ̀ni of Ifẹ̀ kí Aláàfin Ọ̀yọ́. Ẹ̀yin tẹ́ ẹ̀ bá mọ ohun tó ń dùn mí jù, gbogbo àwọn nǹkan tí mo ti bá wọn file jọ nìyí, wípé Ọlọ́run máa jẹ́ kó gun yìí o, mi ò fẹ́ dá sí o, mi ò fẹ́ sọ̀rọ̀ o. Bàbá yẹn kí Ọọ̀ni of Ifẹ̀ gbáàsì. Ẹ bá mi ṣe gbòsàgbòsà fún kábíyèsí Ọọ̀ni of Ifẹ̀. Lẹ́yìn ọba kò sọ́ba mọ́, pàǹtí lókùnlẹ̀. Ọọ̀ni ní bàbá ìyá yín, Ọọ̀ni of Ifẹ̀ ní bàbá. Kò sí ohun tẹ́ fẹ́ ṣe sí. Ẹ máa kéku ni, ẹ máa gbókú ni. Ajá máa ń gbókú ni, ẹ gbókú ni, ẹ gbókú ni. Ọọ̀ni ní bàbá yín, kò sí ohun tẹ́ fẹ́ ṣe. Ọọ̀ni of Ifẹ̀ ní bàbá bàbá, ọba tó ń gbàdọ̀bálẹ̀ ọba. Ó yá, ṣebí ohun tẹ́ fẹ́ nìyẹn, kájọ fi sí. Ẹ̀yin ló máa sú. Màá máa jáde fún yín morning and night, morning and night, morning and night. Màá máa fọwọ́ adé cruise, màá máa fi pa, màá máa fi pa. Ọmọ kú náà fún ìjà. Ọọ̀ni is number one, number one ni. Ẹ bá ń ṣe gbòsàgbòsà fún kábíyèsí Ọọ̀ni of Ifẹ̀, ọba tó níwà tútù bí àdàbà, ó nírẹ̀lẹ̀ ọkàn, kò jọ rẹ̀ lójú, kò gbéraga, kò sọ wípé téèyàn kan bá wọlé. Ó múlẹ̀ ayé simple, ìgbésí ayé ẹ̀ rọrùn, gbogbo nǹkan ẹ̀ báyìí ló mú 100% téèyàn lè fi tọrọ. Ọlọ́run fún lẹ́bùn, ó fún lẹ́wà, ó ah ah, very handsome man. Ó rí bó ṣe rí ní Ọ̀wọ́ Adé. Wàá tún wá ṣe lọ títí títí, wàá tún wá káṣọ pọ́njú sọ́rùn, wàá ló wọ ṣọṣọ òǹgo. Ó rí bó ṣe máa ń rìn aṣọ yẹn ni. Ọwọ́ má jẹ́ wá fún ẹ̀fà, tètè lọ sọ àwọn ajá ẹ̀ àtàwọn oní ẹ̀hà ìsọnù. Tó bá lọ so wọ́n, èmi lè di kí àwa sórí social media máa wá bẹ́ẹ̀. Kábíyèsí, ẹ má bínú. Àtìgbà tá láyé ti dáyé lọ ti rọ́ọ̀bà fín.
But tó bá ṣe bẹ́ẹ̀, máa wá fún ẹ bumper to bumper ni, bumper to bumper máa fún ẹ. Kò sẹ́ni tó máa mú mi gbóògò lè mú mi bí gbòòbá bá mú mi lọ́wọ́ ọ̀rọ̀ yìí. Máa wọ́ àwọn bá tẹ̀ wò pé wọ́n tẹ̀ ní jáwá bá mi this time around, pé má dá sọ́rọ̀ tó wà lẹ̀ wọ́n á oṣà oníjáwá bá mi. Kò sẹ́ni tó máa bá mi this time. Bí Ọ̀wọ́ Adé ṣe ṣe sí Ọọ̀ni of Ifẹ̀ nìyẹn. Ó gùdù, ó gùdù, ó dúdú, ìwà ẹ̀ dúdú, inú ẹ̀ dúdú, gbogbo ìgbésí ayé ẹ̀ dúdú, gbogbo ayé Ọ̀wọ́ Adé ló dúdú. Ẹ wá wo ìgbà tí òun àti Ọ̀ọ̀ni tó tún wá lọ pàdé ní Èkó. Ọ̀ọ̀ni ló ti kọ́kọ́ dé. Ọ̀ọ̀ni ò wá ṣe payback wípé àṣebígbà tèmi náà bá níbì kan ta lọ o, ṣe ló jókòó báyìí tó fi kí mi. Bó ṣe ti ń bọ̀ báyìí lọ ní of Ifẹ̀ ti dìde. Ẹjọ́ àpọ́nlé wo ló tún fẹ́ jù yẹn lọ? Ọọ̀ni of Ifẹ̀ dìde, gbogbo àwọn lọ́balọ́ba tó wà pẹ̀lú Ọọ̀ni of Ifẹ̀ wọ́n dìde. Àárín wọn nígbà tí tiẹ̀ náà, ìgbéraga, ìgbéra ṣọlẹ̀. Ṣèbí Kírísítẹ́nì ní òǹkà báìbù. Ọ̀wọ́ Adé, kí ló dé? Kí ló ṣẹlẹ̀ sí ẹ? Ṣé àpèrè tó lọ jòkó sí òun ló change ẹni kábíyèsí? I don't really understand, because ẹ máa wo máa yí o. Ẹ bá gbọ́ story man ní Canada, is a very nice man and he have a fear of God. Nísìnyí kò ní bẹ̀rù Ọlọ́run mọ́, ó ti sọnù sínú gbèkùn ẹ̀ṣẹ̀. Ìgbéraga ni, ìgbéraga ti pọ̀jù fún, ìgbéraga ti pọ̀jù fún kábíyèsí Aláàfin Ọ̀yọ́. Ìgbéraga, ìgbéraṣọ́lẹ̀. Bíbélì gan sọ, ó ní rẹ̀rẹ̀ sílẹ̀ kí Olúwa kó gbé e ga. From day one, ìwọ iná làwọn ọmọlẹ́yìn àwọn wèrè, àwọn ajádìgbòlúgí, òkú àwọn ẹni iyì, àwọn ẹni ẹ̀yẹ, àwọn alálùbáríkà, àwọn ẹni ìdùnnú, òkó wọn ti ra àwọn olófo, àwọn olóko ti ra àwọn olófo ọjọ́ kejì ọjà. Àwọn tó kó tira nìyẹn. Àwọn wèrè tó kó tira, wọ́n ti kọ́kọ́ fi ẹ̀mí èèyàn kan, wọ́n ti fi ṣètùtù, wọ́n ti lu ọba Ọ̀yọ́, Ọ̀yọ́ tún yípa orí kí n bá wọn sọ sí, because I respect you so much. Pẹ̀lú gbogbo nǹkan tí mo gbọ́ nípa kábíyèsí, sọdẹ́lẹ̀ ó dẹ̀ dẹni ẹni òkùnkùn, ó dẹ̀ bọ́, ó bọ́ ìhámọ́ra Ọlọ́run tó wà lára ẹ̀, ó dẹ̀ gbé dànù, ó dẹ̀ lọ gbé ti Sátánì, ó wá di irinṣẹ́ Sátánì, ó wá fẹ́ balẹ̀ Yorùbá jẹ́. Alálẹ̀ Yorùbá máa pa gbogbo ẹni bá fẹ́ balẹ̀ Yorùbá jẹ́. Èmi ò ṣépè fọba o, ṣùgbọ́n gbogbo ẹni bá ti fẹ́ balẹ̀ Yorùbá jẹ́, nítorí ohun tó wà nílẹ̀ ní ìlú ẹ Yorùbá ń sìn, kì í ṣe rádaràdá tá à ń jókòó tì ló yẹ ká jókòó tì. Wọ́n ń pa kúkúrú, wọ́n ń pa gúngùn, ebi ń pa àwọn èèyàn, ìyà ń jẹ àwọn èèyàn, eku òkè bí eku, ẹyẹ òkè bí ẹyẹ. Ìwọ tún wá gbégbá àtàdé, ó tún wá dákun, ó wá di yam pepper scatter scatter. Ọwọ́ Adé, gbẹ́rù rẹ kó máa lọ. Enough. Tó bá sì lè ṣàtúnṣe, ó ti tó, gbẹ́rù ẹ̀ kó máa lọ. Ohun tó wà nílẹ̀ Yorùbá ti tó gẹ́. Má tún bá wa dákún ṣòwò ayé wa lẹ̀ Yorùbá. Má dákún, má dákún ọ̀rọ̀ wàhálà ilẹ̀ Yorùbá. Jẹ́ ká lè pa ọkàn pọ̀, ká lè focus láti wá bá ṣe máa wá solution tí yà òfin ní jẹ ìran Yorùbá mọ́. Kì í ṣe ní ìjà, ọ̀la ìjà, ọ̀túnla ìjà. Kì í ṣe àwọn AI olórí burúkú tó máa bàyàn ní inú jẹ́ la máa rí lórí social media. Níwájú Olóhùn àtẹ̀yàn, mo ṣẹ̀ṣẹ̀ lọ send àwọn jáde ni. Mò ń jẹun lọ́wọ́, lèèyàn kọ́kọ́ ju fídíò yẹn sí mi, lọ́ba pè mí pé Lady K, wo fídíò tí mo ṣe. Wàláì, mo ju síbi oúnjẹ lẹ́ni pé yéé, irú kí lélẹ̀? Kí ọmọ òfò kan tí generation ò ní jèrè kó dẹ̀ jòkó síbi kan, kó dẹ̀ ṣe irú AI burúkú fún Ọọ̀ni of Ifẹ̀, all in the name of pé o fẹ́ pay loyalty sí Ọ̀wọ́ Adé. Ọ̀wọ́ Adé tó jẹ́ pé olórí burúkú, gbogbo ẹ̀yin tẹ́ ń jà fún yìí, gbogbo ẹ̀yin wèrè tẹ́ sọ̀rọ̀ ayé di speaker, tẹ́ ń pa owó ìpọ́njú lórí ọ̀rọ̀ àwọn ọba méjèèjì lórí social media. Ọ̀wọ́ Adé tí ẹ̀ tó súnmọ́, Ọ̀wọ́ Adé tí ẹ̀ lè rí, Ọ̀wọ́ Adé tí ọ̀rọ̀ yàrá ìjàmbá bá ńlá kò yín níṣẹ́, Ọ̀wọ́ Adé táyẹ̀ ti mú yes, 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 táyẹ̀ títí yé fojoojúmọ́ bàjẹ́ nínú Nàìjíríà, òun lẹ́ ń pay loyalty orí burúkú sí. Lẹ́wọ́ wò bí ẹ lè fi ti yín kó bẹ́ẹ̀ lómi tó bá dá gbáwó ní Nàìjíríà lẹ́nìí. Blue passport lọ Ìwọ Adé máa fi kúrò Nàìjíríà, kò ní lo green passport. Ẹ̀yin olórí burúkú, ẹni ègbé yìí, blue ló máa fi lọ. Tó bá dá gbáwó ní Nàìjíríà sí, international passport tó gbá ski lọ ní of Ifẹ̀ náà máa fi lọ. Ṣé yẹn ò ti tó kí iye wa kó sí wípé àwọn bàbá méjèèjì yìí, wọ́n ti jẹ, wọ́n ti yó, wọ́n ti jẹ, wọ́n ti yó? Àwa ní ká mọ ọmọ ẹni tá à ń ṣe, àwa ní ká má bára wa jà. Táwọn bàbá méjèèjì bá ti ń ṣe fàmí ìfà ẹ́, ṣe ló yẹ ká ṣe bí pé àárín wọn, ká gbójú wa sẹ́gbẹ̀ẹ́ kan, nítorí pé kí ni? Ìyà ń jẹ ìran Yorùbá. Àtijọ́ tó ti ń pa ọba, tó ti ń pa ìjòyè, ọba mélòó lẹ́yìn tó dìde, tó bọ́ síta, tó wá give speech pé Nigerian government, pípa tó ń pa àwọn èèyàn yìí ti tó gẹ̀? Wọ́n ń fi ẹ̀mí wá ń gbowó ní Aso Rock. Àbẹ́ mọ̀ wípé salary tó ń sọ fún gbogbo àwọn ọba yìí, òbítíbitì owó tí federal government sọ fún àtọ́ní of Ifẹ̀ àti Ọ̀jájá, owó ẹ̀mí èmi àti yín ló ń gbà tẹ́ ẹ̀ mọ̀. Àbáwá kọ́ lọ́jọba lé lórí? Ṣọba Yíbò ni wọ́n? Ṣọba Fúlàní ni wọ́n? Ṣèbáwa lọ́jọba lé lórí? Owó ẹ̀mí wa ló ń gbà.
Òun ló fà tó fi jẹ́ pé wọ́n jẹ dòdò, wọn ò lè sòdodo, wọn ò lè bọ́ síta kó fèsì Fúlàní tààràtà àbí fèsì federal government wípé enough is enough. Ẹ wo àwọn Miyetti Allah tí wọ́n bá mú Fúlàní kan lé nísìn wípé kidnap àbọ̀ ṣe kíní kan. Ẹ jẹ́ bá mi double tap, ẹ bá mi share ètò yìí, ẹ bá mi tap tap tap. Ẹ̀yin ti TikTok, ẹ jọ̀ọ́, ẹ bá mi tap, ẹ bá mi tap. Wòós, mo sọ fún yín pé tẹ bá ti bú mi, ọwọ́ adé ni máa lọ fún. Ẹ̀yin nìkan kọ́ lẹ lọ́wọ́ adé, àjọ níní. Èmi ò wá jẹ dòdò débi tí mi ò ní sọ òdodo. Sọ́rí wọn tó pè mí ní kíní kan DSS tó lórí burúkú níyà tó bí ẹ lọ́mọ àti gbogbo ọmọ tó tara ẹ jáde tálálẹ̀ máa bá mi mọ̀ ẹ̀jẹ̀ wọn ṣíkí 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 ṣíkí. Àdàbí tí ó bá ṣe kílẹ̀ Yorùbá dá ni mò ń jà fún. Tó bá jẹ́ mò ń jà láti gbowó lọ́wọ́ Ìjàjà àbí gbowó lọ́wọ́ ni àbí gbowó lọ́wọ́ Aláàfin Ọ̀yọ́ lókù. Ṣùgbọ́n tí mi ò fi yẹn ṣe, tó jẹ́ wípé kí ilẹ̀ Yorùbá túbà kó túṣẹ, kí àlàáfíà kó tún wa láyọ̀, káyé fira wa ṣẹ̀sí mọ́. Ọba mélòó ló ṣe ẹ̀sìn ṣe ẹlẹ́yà bí ọba ilẹ̀ Yorùbá? Ìbéèrè tí mo béèrè, kò sẹ́ni tó yá sà kan. Ṣùgbọ́n lórí burúkú ẹ̀ lè sọ wípé yálà ìyá òun lórí burúkú DSS bọ̀ wá gbé gbòós. Èmi gan ti sọ bóyá òṣẹ̀ṣẹ̀ dé ni pé mi ò rọ́gùn ṣẹ́ ọwọ́ adé kó competition against kọ́ dá mi padà sí Nàìjíríà. Wo Nàìjíríà gan dùn, ó gbọ́, ó dùn bàjẹ́. Sọ́ni tí bá padà sí Nàìjíríà lẹ́nìí, Ọlọ́wọ́ ní kẹ́kẹ́ mi rí wẹ̀ o, but mẹ́rin tí bá padà sí Nàìjíríà lẹ́nìí, wàhálà ìmáa ní freedom jùgbà tí mo wà Nàìjíríà lọ, because màá jẹ́ kó yé gbogbo yín wípé mo ti kọ̀rọ̀, mo sign. O gbọ́ wẹ̀rì tó bá sọ pé yóò sign, ó kọ̀rọ̀. Sọrí wà tí màá máa wù fún yín Nàìjíríà yẹn, ìwà wèrè gidi ni màá máa wù fún yín. Màá lọ léwájú ọba báyìí, màá kígbe olè lé lórí, màá lọ lé ìjòyè, màá kígbe olè lé lórí. Ẹ̀ ń gbé mi dánwò àsùn yín, wàláì. Ẹ wá mọ̀ wípé ẹ ti ṣìṣe. Ó dà pé ẹ mọ̀ mí. Tí bá ṣó yín ní second side mi, ẹ mọ̀ pé mi ò nice, mi ò nice. Tó bá kọ kéèyàn deal pẹ̀lú gbogbo ẹ̀yin olórí burúkú tẹ wà nínú Nàìjíríà yìí, màá deal pẹ̀lú yín badly, màá deal pẹ̀lú yín. Ara yín akọ̀ kí náà ní ṣe fún yín. Olórí burúkú wèrè tó pèrè ní Kàsímù Àdìgún kò ní dá fún generation ẹ. Ẹgbẹ́ ẹlẹ́jọ́ lóbi kú sí. Ọ̀rọ̀ ni ló máa pa gbogbo generation ẹ, ọ̀rọ̀ ni ló máa pa gbogbo ẹ̀yin olórí burúkú tẹ wà lọ́yọ̀ọ́. Ọ̀rọ̀ ní ọ̀fífẹ́ ló máa pa gbogbo yín, gbogbo ẹ̀yin aṣiwèrè tẹ wà nílùú Ọ̀yọ́. Kí náà ní ọ̀fífẹ́ ṣe? Mo bí yín, ẹ fún mi ní ẹ̀ṣẹ̀ tí Ọ̀ọ̀ni ọ̀fífẹ́ ṣẹ̀. Ẹ fún mi nǹkan tó ṣe fún Aláàfin yín, ọba yín tó gbégbà pọ́njú, igbá wàhálà, igbá dààmú wá. Ẹ ti ṣe èrè. Ẹ má jẹ́ sọ̀rọ̀ o. Ẹ wá jẹ́ kí wọ́n máa yí mọ́ sàmìjẹ́ létí tí o. Ẹ jẹ́ wọ́n máa yí mọ́ sàmìjẹ́ létí tí o. Ẹ má comment aburú o. You comment, ọba go collect. Ẹ gbọ́, ọwọ́ adé go collect. Ẹ rí mi kí wá ṣe wé ilé ìfúnrí olórí burúkú. Fídíò tí mo rí, ọmọ òṣì tó ṣe fídíò, òun ló gbé mi wá, òun ló gbé mi wá. So ìbéèrè tí ó fàjà, ẹ fún mi ní ẹ̀ṣẹ̀ tí Ọọ̀ni of Ifẹ̀ ṣẹ̀ Aláàfin Ọ̀yọ́. Ẹ tẹ́ bá ti lè sọ síta, wàláì, máa wá sórí live show, máa wá máa sunkún báyìí, máa wá máa bẹ Ọọ̀ni of Ifẹ̀, máa ní kí gbogbo ayé bẹ̀rẹ̀ sí ní crop ẹ̀. Máa tún ṣe newspaper, máa ẹ̀ sọ́bì, máa wá fi bẹ Aláàfin Ọ̀yọ́, máa tún ṣe newspaper. Ó dà pé ẹ̀ mọ̀ pé tí bá fẹ́ gbé kan sí newspaper léde léde, ìkáwọ́ mi ló wà. Ìní kúrò Canada yìí, newspaper Nàìjíríà máa gbé fún mi, newspaper Nàìjíríà máa gbé fún mi. Ẹ newspaper mẹ́ta ló ṣì wà níkàáwọ́ mi. Tí bá fẹ́ gbé nǹkan sí, máa gbé sí fúnra mi báyìí, máa ṣe fídíò ara mi báyìí, máa dẹ̀ lọ gbé sórí àwọn news yẹn, máa ló yẹ bá mi gbé síbẹ̀, àti TV o àti pépà o, wọ́n á gbé síta tí màá dẹ̀ máa sunkún báyìí, tí màmá ní gbogbo ọmọ ìlú Ọ̀yọ́ Mèsì, ẹ dáríjì mi, mi ò mọ̀ wípé Ọ̀ọ̀ni ṣe nǹkan tó tó yìí f'Aláàfin Ọ̀yọ́ tẹ́ ẹ̀ fi fẹ́ kó gun omi. Ṣùgbọ́n láìsí ìyẹn, tẹ́ bá wá fún mi, ọwọ́ adé máa collect. Tẹ́ bá bú mi, ọwọ́ adé ni máa face. Mi ò ní nǹkan tí mo fẹ́ lose. Ẹ gbọ́, mi ò ní. Ọ̀wọ́ ló máa kọ ìtàn burúkú sílẹ̀ fún yín lọ́yọ̀ọ́, táyé yá wá padà bàjẹ́ tó máa ṣá málámálá nílùú Ọ̀yọ́ yẹn. Ọ̀wọ́ adé akọ ọ̀kọ́ kúkọ sílẹ̀ fún yín. Ṣe lórí yín burú ni? Ẹni bá fẹ́ dá sẹ́tù, ẹ pè wọlé, kò ní yẹ yín. Ẹ̀yẹ níbi òṣì. Ẹ wo orú fídíò burúkú yìí. Ẹ̀yin èèyàn, ẹ̀yin náà tún bá mi wo fídíò yìí, ẹ bá wò.
Ọ̀jájá, látòní ló ti já wọjà kiri. Nígbà tí wọn náà ti pọ́n Aláàfin lé, olórí ọba alẹ́ Yorùbá tó ń tábùkù rẹ̀, ìwọ náà dé ní àbùkù. Ògúnwùsì wọn ló.
Ṣáì náà ti rí olórí burúkú Akíìmù, ọmọ òṣì, ọmọ òfò, ọmọ àdánù, olórí burúkú oníwọ̀n Nàìjíríà, Boko Haram, kidnapper. Jẹ́ lọ́wọ́ comment ẹ̀ wá. Ó fẹ́ ṣorí burúkú tiẹ̀ ni. Má worry, Akíìmù yẹn dàbò ti rí comment ẹ̀. Ẹ̀yin èèyàn, ara àwọn Boko Haram tó ń pa wọ́n Nàìjíríà rè ẹ́. Ṣàtìrí Akíìmù Àdìgún? Boko Haram ni o, terrorist ni o, kidnapper ni o, rapist ni o. Akíìmù Àdìgún, ẹ jẹ́ lọ wò bí a máa rí fọ́tò ẹ̀ lórí péèjì ẹ̀.
Boko Haram ni terrorist rẹ̀. Yìí tẹ́ bá fẹ́ dá sétò, ẹ pè wọlé. Ẹ̀yin tẹ́ bá fẹ́ dá sétò, ojú òpó ṣí sílẹ̀. Tó bá jẹ́ wípé irú fídíò yóò da, ó bójú mu, ẹ pè wọlé kẹ́ wá sọ sọ́rọ̀ tó wà nílẹ̀. Olórí burúkú Kasimu, ọmọ àlè Kasimu, aláyébàjẹ́ Kasimu, ọmọ ọ̀rọ̀ kíro Kasimu. Onífẹ́ kàkàǹtì sọnù. Hello, kọ́là. Ẹ káàbọ̀ sórí ètò. Mi ìwé rẹ̀. Ẹ káàbọ̀ sórí ètò. Hello, ṣe fẹ́ dá sétò ni?
Bẹ́ẹ̀ ni, mo fẹ́ dá sí i.
Ó yá, à ń gbọ́ yín sà, ẹ bá gbóhùn sókè.
Lóbi kí ẹ kọ́kọ́ bomi sùúrù mu náà, ó bẹ̀ yín, ẹ ní sùúrù, ẹ má jẹ́ kí wọ́n jẹ́ kí BP yín raise up, ẹ jọ̀ọ́.
BP mi ò tiẹ̀ lè raise up, yálà ìyá wọn ló máa sú, tọ́ba wọn ló máa raise up.
Ẹ mọ̀ pé ó ti pẹ́ tá a ti lọ ń fa gbàgbós papọ̀. Ẹ kọ́kọ́ calm down. Ẹ jẹ́ ká wá bọ́ sí the main point, because these people, wọ́n á kàn jẹ́ kí
Mi ìrí account olórí burúkú ẹ̀.
Sọ. Wọ́n á jẹ́ kí Wíwìkúwì, wọ́n á jẹ́ kí àwọn èèyàn máa sọ̀sọ́kùsọ sí nǹkan tó yẹ ká ṣe.
Ẹ máa sọ̀rọ̀ yín, Kọ́lá.
A lot was happening in that ilẹ̀ Yorùbá. Oríṣiríṣi nǹkan ló ti ń ṣẹlẹ̀ these days. Wọn ò rí yẹn rò bí ọ̀dọ́ ṣe ń kú lóríṣiríṣi.
Àwọn olóṣì.
Wọn ò rí Bí wọ́n ṣe ń jí àwọn èèyàn gbé, wọn ò rí yẹn rò. Sorry to say, my brother, tẹ́ bá ń gbọ́ mi, torí mi ìfẹ́ sọ̀rọ̀ jù sí, tẹ́ bá sọ̀rọ̀, ìpín ni wọ́n máa kọ́ fi tẹ́lẹ̀ program wọn ní àwọn ju bàbá gbogbo wa lọ.
Ẹni ẹ wo bíbá ìsà, ẹ wo bíbá ìsà, ẹni show tí mo wá ṣe lénìí, anybody tó bá ti ṣe show, gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí, ṣe rí lórí show tí mo wá ṣe lénìí, anybody tó bá ti ṣe show, tó bá ti lè ta sí mi, ẹgbẹ́ jù sí mi. Ẹni bá lóun mọ ìpè iṣẹ́ mi wá sọ fún wípé ẹ ó pọ̀ lẹ̀ arẹ́pẹ́ yọ̀ ni mí, màá wọlé pè tiẹ́ gidi, màá fún ẹ jẹ. Mo ń gbọ́ yín, ẹ máa sọ̀rọ̀ yín.
So, n tí màá sọ fún wa yìí ni pé kí wọ́n ní sùúrù, kí wọ́n jẹ́ ká fi ìfẹ́ tó gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀, because tá a bá fi ìfẹ́ tó kíní yìí, program kan tí mo tún Program kan nínú ni pé wọ́n láwọn people yìí ti sún méjìlé, wọ́n náà ti wà ní side ọ̀nà ẹ̀mí morúkọ ibi tán dárúkọ wípé wọ́n ti fẹ́ súnmọ́ fẹ̀, wọ́n ti parí tí wọ́n fẹ́ parí nílùú kan, wọ́n ń bọ́ sílùú kan from one place to another.
Olórí burúkú ni wọ́n. Ó ní fake account mi rí.
Nítorí káwọn ọba yìí ò sọ, Ìgbòho jẹ́ sọ̀rọ̀, ó bẹ̀bẹ̀, ó ní kí wọ́n gbé security fún òun, ó ní kán fún òun ní agbára, kán fún òun ní báwo máa ṣe pè é, kán jẹ́ káwọn lè rìn yan fanda, káwọn lè kojú àwọn people yìí.
Jẹ́ switch sí another account.
Ìjà kọ́ ni the next thing for us to be fighting. Àwọn méjèèjì tẹ̀ ń wò tá à ń pè à ń lọ bá wa yìí, ẹ̀ next thing kọ́ lélẹ́yìí o. Ẹ jẹ́ ká find solution sọ̀rọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá o. Ẹ jẹ́ ká gbogbo ilé ẹ̀kọ́ ní ìjà, ẹ jẹ́ ká create ìfẹ́ láàrin àwọn méjèèjì.
Ìfẹ́ ìfẹ́.
Tí a bá lè rí ìfẹ́, tí wọ́n bá wá lè sí ìfẹ́, bóyá kó kálukú dúró lórí awẹ́ ẹ̀, káwọn lè jẹ́ kí ilẹ̀ Yorùbá kó wà láàfíà. A gbọ́ nílẹ̀ Haúsá pé ọba àwọn ọmọ ilẹ̀ Haúsá, wọ́n gbé ọba wọn síta, wọ́n pariwo lé lórí, wọ́n disrespect ẹ̀.
Á dá fún yín. Á dá fún yín.
Wọ́n nílẹ̀ Ìgbò wípé wọ́n sọ wípé ẹ èmi mo jù ẹ́ lèmi, ó ṣe jẹ́ àwa Yorùbá nìkan ṣẹ́nu òsì láti kọ́ ọmọ àbáwọn oníyọ̀ ṣe máa ń ṣẹ́nu òsì lára wa ni. Bá a ṣe ń pa náà kan nìkan lójoojúmọ́, ẹ bá ti pa náà kan, èmi àtúndìde, ẹ pa náà kan, èmi àtúndìde lójoojúmọ́ ni. Jẹ́ ká ẹ jẹ́ ká mọ̀ tá à ń ṣe ẹ́. Ìjọba òkè rẹ̀ wá ní gbogbo nǹkan tó rẹ̀ wá ní gbogbo nǹkan tó wọ́n kàn ń pa àwọn èèyàn wọn, kò sí nǹkan tó kàn wọ́n. Ẹ̀yin èèyàn mi, ẹ jọ̀ọ́, gbogbo eléyìí ti ń pọ̀ jù. Everyday wà gbọ́ pọ́n kú lónìí, wọ́n kú lọ́la, wọn ò jẹ́ ní gbé, kò sí lórí news. Àwọn méjèèjì ta lè lọ sábà náà rè ẹ tún wá kán tún create ìjà sáré ẹ̀yin méjèèjì náà, ẹ̀yin méjèèjì náà tún ń jà. Anyway, kò sí nǹkan tá a fẹ́ sọ. Ọlọ́run bá wa ṣe ṣá, because mi ò tiẹ̀, I don't really understand.
Ẹ ṣé gan ni, ẹ ṣeun kọ́là. Ṣé rí ọ̀rọ̀ yìí bá má dùn mí, mo ti wo sàkún ọ̀rọ̀ yìí láti gbà ẹ̀. Àwọn nǹkan tó jẹ́ kó dùn mí màá sọ. Àkọ́kọ́, nígbà tí ọwọ́ wàhálà, ọwọ́ jọ̀gbọ̀n, ọwọ́ ogun tó ń pè lọ́wọ́ adé nígbà tó jọba, tí mo ti rí ọwọ́ tí gbogbo kìíní ìfẹ́ gbé, èmi personally mo bọ́ síta, mo wá ṣe live program, mo bẹ̀rẹ̀ sí ní bẹ̀bẹ̀ pé ẹjọ́ èèyàn ọba yìí, ibi tọ́rọ̀ yìí máa yọrí sí kò ní dáa, ẹ tètè bá wa wá làáfíà. Àwọn èèyàn dẹ̀ wọnú inbox mi wá, ẹ̀rí wà o, wọ́n dẹ̀ ń ṣẹ́ ìpè fọ́ta mi. Ibi tẹ́ máa ti mọ̀ pé àwọn olórí burúkú làwọn ọmọ Ọ̀yọ́ mi, sẹ́ǹtì àwọn ọmọ Ifẹ̀ náà. Àwọn ọmọ Ọ̀yọ́ dẹ̀ wọnú inbox mi wá, wọ́n dẹ̀ ń pè mí, Wọ́n send message, wọ́n send voice message, wọ́n dẹ̀ ṣépè báwọn bàbá tọ̀tá mi jẹ́, wípé àfi kí Ọọ̀ni of Ifẹ̀ àti Aláàfin Ọ̀yọ́ kọjọ máa jà lọ, wípé tí mo bá try láti make sure wípé mo fẹ́ máa fojoojúmọ́ bọ́ta wá ṣe show kí n kọ́ fún peace, àwọn máa ba tọ̀tá mi jẹ́. Èpè burúkú burúkú mo kúkú gbá sórí social media. Àwọn tí Ifẹ̀ náà tún pè mí pé Lady K, Ọ̀yọ́ àti Ifẹ̀ ò lè ṣe tí ó bá ṣe pé lórí burúkú lẹ́yìn tẹ́ ń pèpè yẹn. Kí ló ṣẹlẹ̀? Kí ni ẹ̀ṣẹ̀ tó wà bẹ́ẹ̀? Kí ni nǹkan tó wà bẹ́ẹ̀ tí Ọ̀yọ́ àti Ifẹ̀ ò ṣe lè ṣe? Ṣó lórí burúkú nìyẹn náà? Ṣé Fúlàní àti Yorùbá ni Ọ̀yọ́ àti Ifẹ̀ ni tẹ́ máa fi ní wọn ò lè ṣe? Ṣe tí káwọn wèrè tí wọ́n jẹ́ ká rí Yorùbá nation gbà? Ọ̀yọ́ àti Ifẹ̀ ni ò já rí Yorùbá nation gbà. Àwọn ọmọ Ọ̀yọ́ àtàwọn ọmọ Ifẹ̀, ibi tí máa padà end up program ní ìsinmi yẹn, ẹ̀yin lẹ̀ jẹ́ ká rí Yorùbá nation gbà. Ọlọ́wọ́ ò sì ní fèrè fún yín, because mi mọ reason tó yọ ọmọ alówó lè bá fẹ́ ṣe, Ifẹ̀ máa láwọ̀ lè bá yọ ṣe. Mo wá ṣe program yẹn, mo wá play gbogbo àwọn voice note yẹn pé àwọn voice note táwọn yẹn dẹ̀ fi ń lérí mọ́ mi. Number one, ìwọ tó wá bá mi mo fẹ́ bóògùn jẹ́ lára mi, o ti mọ́fo, torí ẹ̀mí èyí ṣoògùn. Jésù ni mo gbójúlé, kò dẹ̀ lè dàbí, kò lè fi mí sílẹ̀ fẹ́ yìí ológun ayé. Ọwọ́ adé, má jẹ́ kí n lọ fáwọn oníṣẹ̀ṣe, má jẹ́ ń ṣẹ̀wọ́n, torí tí bá jáde fún ẹ tán, ẹlẹ́wù ẹ̀tù, tí bá jáde fún ẹ tán, àwọn oníṣẹ̀ṣe máa fẹ́ kọjá ẹnu sọ́dọ̀ wọn náà, kò dẹ̀ dá. So ọwọ́ adé, lọ ṣọ́ra ẹ, lọ pé àwọn ajá dìgbòlúgí ẹ, ọwọ́ ogun, ọwọ́ jọ̀gbọ̀n, ọwọ́ wàhálà. Ẹ ló kọ́là.
Hello.
Ẹ káàbọ̀ sórí ètò, sir.
Ah, Lady K, ẹ kúrọ̀lẹ́, kálẹ́ o.
Yes, sir.
Ah, mo dẹ̀ kí gbogbo àwọn ọmọ Yorùbá náà tó wà lórí ètò wa kó ètò.
Gbogbo wa là ń gbọ́ yín, sir.
Àdẹ̀kú kó lè dá o.
Yes, sir. Mi ò lọ gbé ẹ̀pì.
In fact, I really appreciate gbogbo akitiyan yín lórí ọ̀rọ̀ Yorùbá.
Ẹ ṣé.
Àdẹ̀mọ ipa, àdẹ̀mọ kan iná, àdẹ̀mọ iná tẹ́ ti fojú wì lórí ọ̀rọ̀ Yorùbá kó lè dá. Bó ti jẹ́ pé Yorùbá jẹ́ àwọn ìran kan tó jẹ́ pé wọn kì í yíyàn fún iṣẹ́ nǹkan tí Yorùbá ṣe. But kì í ṣe gbogbo àná ni àmọ́ ṣáìdá. Ṣe understand?
Àgbọ́yé, sir.
So àkó ètò. In fact, ètò yìí náà ẹ níbi ṣèbí nínú gẹ́gẹ́ bí ẹnìkan náà bí first caller ṣe sọ ni. Ṣe understand? Ọ̀rọ̀ ọba Aláàfin Ọ̀yọ́ kò jẹ́ ọ̀rọ̀ kan tó jẹ́ ìbànújẹ́ fún gbogbo ìran Yorùbá, because ìran Yorùbá jẹ́ ìran kan, kì í ṣe àìṣe ìran jẹ́ pé a ní àfojúdi àbí a máa ń àní ìtẹríba fún àgbà.
À ń gbọ́ yín, kọ́lá, ẹ máa sọ̀rọ̀ yín. Mò ń kí mọ́mì mi tán wọlé ni.
Ok, so ọ̀rọ̀ Aláàfin Ọ̀yọ́ kò jẹ́ nǹkan tó jẹ́ ìbànújẹ́ ọkàn fún gbogbo ìran Yorùbá, because wọn nìkan tí à ń bá lọ́wọ́ wọn. Kí n dárúkọ mi náà, orúkọ mi ní Michael láti United Kingdom. So ọmọ Ìjẹ̀bú ni èmi, ṣe understand?
Àgbọ́yé.
So ó kàn jẹ́ nǹkan tó jẹ́ ìbànújẹ́ because ní ilẹ̀ Ìjẹ̀bú, a sọ pé a recognize Aláàfin Ọ̀yọ́, bàbá Anọ́jẹ́. So ọ̀ní ìṣàjẹrẹ, ó dẹ̀ jẹ́ ọba tó jẹ́ pé Ọlọ́run fi jí ìkẹwàá ilẹ̀ Yorùbá ń sìn. Yàtọ̀ sí pé ká gbàgbé ìjà àgbà kíní kan, àwọn ètò tí ò ràn ìjọ ìran Yorùbá lọ́wọ́. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá sì kì í ṣe ẹ̀mí jù ẹ lọ, ìwọ ojú mi lẹ́ẹ̀ kí kábíyèsí Ọ̀ọ̀ni òrìṣẹ́ gbé wọlé. Ṣe understand? Ìgbà tí wọ́n ti ẹ̀ wọlé,
Ọ̀ọ́ni kọ́ ló gbé wọlé, Aláàfin, Aláàfin ni, Aláàfin ni.
Tó inú wa tẹ̀sí pé ẹ tó tẹ̀ jẹ́ pé ẹ tó wọlé tí wọ́n fi jọba, pé ẹ tó ti lọ sí òkè òkun, ẹ mọ̀, tó ti lọ, tó ti wà exposed. So but ìgbà tí wọ́n dé, ọwọ́ tó gbé wọlé yẹn kì í ṣe kan tí ó dùn mọ́ gbogbo ìran Yorùbá. To be honest, kò sí nǹkan tá a lè ṣe náà pé kábí Aláàfin pé ọ̀rọ̀ ìjà tó ń jà yẹn, àgbà tó jà yẹn, kì í ṣe kan tó lè ràn ilẹ̀ Yorùbá lọ́wọ́.
Ẹ ṣe.
Pàápàá jùlọ, ọ̀tá ló máa fi máa rí, ọ̀tá ló máa fi máa ní ní orí social media. Orí ayé ti ó ti yàtọ̀ sí ayé ìgbà àti ìgbà àtijọ́ pé kò sí social media, kò sẹ́ tó lè yẹ̀wò lọ́wọ́ nǹkan tó bá bá ṣe. You understand?
Ẹ ṣé gan ni, Kọ́là, ẹ ṣé gan ni.
Ẹ kàn lè bá wa pè wọ́n ṣàkíyèsí, kán jọ, kán change, kán yí padà gidi. Nǹkan tó lè, because nǹkan tó ṣẹlẹ̀ Yorùbá ti ju gbogbo nǹkan táwọn Ọ̀yọ́ ń gbé. Ọ̀yọ́ èmi jọ ní Ọ̀yọ́ òjò mi lọ. And then kí ni tó nǹkan àwọn Yorùbá sì ọ̀pọ̀lọpọ̀ ló máa gbé ìgòtí ẹ̀kọ́ gbé, because irú àwọn tó ṣe fídíò tẹ post lórí tó wà lórí péjì yìí sìn, tó ń sọ̀rọ̀ sí, tó ń sọ pé ọ̀dẹ́dá ti ya wèrè. Ah, ó jẹ́ nǹkan tó bá yàn lẹ́rù, ó jẹ́ nǹkan tó.
Àní mo rí fídíò iṣẹ́, mo rí fídíò, mo ń jẹun lọ́wọ́ léèyàn kan jù sí mi lẹ́ni ẹni Lady K, mo ju fídíò kan sí ẹ sí. Mo ní fídíò wo nìyẹn? Wọ́n ní wo fídíò yẹn, mo pariwo ni pé kí lélẹ́yìí, kí la gbé, kí la jù lẹ́nu ọmọ Yorùbá.
Lọ́mọ Yorùbá tí ó dídí ọ̀ní ọ̀hún, ó kù díẹ̀ káàtó.
Kọ́mọ kan wá wọ́ sùsù kó sọ ẹ ṣe gan ni, Kọ́là, ẹ ṣe, ẹ ṣe, àdúpẹ́. Kọ́mọ kan wọ́ sùsù kó máa sọ wípé Ọ̀jájá ọ̀tá ẹ̀ ti ya wèrè, kó máa sọ pé ó ti ya wèrè, Kó máa sọ àwọn ọ̀rọ̀ burúkú burúkú bẹ́ẹ̀ yẹn bí ó ń ṣọmọ fẹ̀ náà, and you want me to be happy, kí wọ́n máa support orí burúkú tẹ̀yọ ọmọ Ọ̀yọ́ ń ṣe torí mo jọ́mọ Ọ̀yọ́? Kò ní kúlù fún yín. Who Ọ̀yọ́ help? Tálẹ̀ help, tálẹ̀ gbìn, tálẹ̀ ràn lọ́wọ́? Ẹ mọ ìyàwó tó pa ní Ìbàràpá ni? Ẹ mọ ìyàwó tó pa kiri ní gbogbo Ọ̀yọ́ State ni? Who una help tí màá máa ní pòkè o, because I'm from Ọ̀yọ́ o, when you people were doing bad thing, I have to support you people? Àbí mo ti support yín ni? Orí ń ta yín. Ọwọ́ adé, go and tie your dogs, tie them, tell them to close their mouth. Kábíyèsí Ọ̀wádé, ẹ lọ pé ààrẹ Almoruf, kí ààrẹ Almoruf lọ pé gbogbo àwọn tó máa máa pè kí wọ́n stop kínní tí ó dá mi lójú pé tí wọ́n bá stop ẹ̀ within just one month, àlàáfíà máa jọba nílẹ̀ Yorùbá, àlàáfíà máa jọba nílẹ̀ Yorùbá. Ẹ ló kọ́là, ẹ káàbọ̀ sórí ètò.
Iṣẹ́ ìyá mi, ẹ kú iṣẹ́ takuntakun, ẹ kú ètò.
Ẹ sà.
Mo fẹ́ dá ṣètò díẹ̀ ní o.
À ń gbọ́ yín sà.
Àhà, nǹkan tí mo tẹ̀ fẹ́ sọ ni pé tí ẹ rí ìjà tó ń jà yìí, tó ń bá Ọ̀ní fà yìí, ẹ rí pé Ọ̀ní kàn dákẹ́ ni. Nígbà tí èèyàn bá dákẹ́, tẹ́nìkan dẹ̀ ń bẹ̀rẹ̀ sí ń jabla káàkiri, ẹ mọ̀ pé Bíbélì sọ pé ní ká dáwèrè lóhùn gẹ́gẹ́ bí ká dá sí wèrè lóhùn gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ̀.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ Ọ̀ní ò sọ anything, Ọ̀ní ò sọ anything. Dẹ́ nípa ọ̀rọ̀ yóò fẹ́ sọ pé àwọn gangan ló dàbí pé wọ́n ń dí wọn lọ́wọ́ láti gba Yorùbá Nation. A máa gbà á, kò sí nǹkan tó lè ṣe, kò sí ẹnìkan ìjà afẹ́fẹ́ lé ìjà afẹ́fẹ́ dúró, a máa gbà á. Nǹkan tí mo wá gbọ̀n tí mo jùmọ̀ pé jẹ́ àìsàn ìlú Ọ̀yọ́, gbogbo Ọ̀yọ́, mo tún sọ, àìsàn wọn ni pé ẹ̀sìn kan wà tó gbilẹ̀ ńbẹ̀. Ẹ̀sìn yẹn, wàhálà náà máa fi ń fà ní gbogbo àgbáyé, ní tó ń dà wọ́n láàmú nìyẹn. Ẹ̀sìn yẹn like ìjà púpọ̀. Mi ní dárúkọ ẹ̀sìn yẹn bẹ̀tù wọ́n mọ̀ ẹ̀sìn yẹn, ó like ìjà.
Tap, tap, tap.
Káàkiri káàkiri níbi tó bá wà, kò sí orílẹ̀-èdè tó wà tó à máa jà, kò sí orílẹ̀-èdè tó ti ń darí tó à máa jà. Tí wọ́n bá fẹ́ travel kó Nàìjíríà báyìí, wọ́n ń travel, wọ́n sá lọ sí UK, wọ́n sá lọ sí Canada, wọ́n sá lọ sí America, wọ́n lè sá lọ sí orílẹ̀-èdè tiwọn torí pé ìjà ló kún bẹ̀ bámú. Fún ìdí eléyìí, gbogbo ìjà tẹ̀yàn ń jà yẹn, nǹkan tó tún yẹ ká máa jà ni pé wọ́n wo pé Ifẹ̀ kéré, ìyẹn ní ìlú ni o, pé bóyá Ìbàdàn tóbi bẹ́ẹ̀. Wọ́n ti gbàgbé wípé ọmọ lè gbilẹ̀ ju bàbá, ṣùgbọ́n bàbá ni bàbá máa ń jẹ́. Ẹni abábálábà ni bàbá. Bẹ́ẹ̀ ni Yorùbá wí. Kò dẹ̀ sẹ́ni tó wà ní Yorùbá tó bá jẹ́ pé ẹ̀jẹ̀ Yorùbá ló ń ṣàn lára ẹ̀, tí ò bá ti jẹ́ ti Ìbàrìbá, ó gbọ́dọ̀ máa hùwà gẹ́gẹ́ bí ọmọlúwàbí, torí ọmọlúwàbí, ọmọ Odùduwà làwa. Àwa tá a bí mọ́ ìwà ni wá, à ń sọ ọmọ jàgídíjàgan. Ẹ kú ètò, Ọlọ́run àyìn lọ́wọ́ wọn.
Àmì.
Ẹ ṣé.
Àṣẹ Èdùmàrè.
Ẹ tó bá dẹ̀ fẹ́.
Osh, ẹ má bínú, ẹ sì lè pè wọlé padà. Ẹ bá mi double tap ètò yìí, ẹ bá mi fi ayé àwọn ọmọ àlè Ọ̀yọ́, ẹ bá fi ayé wọn tap tap tap. Ẹ̀yin ti Facebook, ẹ bá mi like, ẹ bá mi share, ẹ bá mi pèrò sọ́kọ̀, ẹ jẹ́ kó débi tó yẹ kó dé, kó dódò gbogbo àwọn tọ̀yọ́. Ìbáwò yìí kẹ kéwì fún mi wù wàhálà ìtẹ́ bá kéwì fún mi, màá tún wá play ẹ̀, màá tún wá fi tajà, màá wá gara. Mo máa ṣe nì tí mo máa ṣe nì tí màá jó sí, màá jó sí fún ara mi, màá jó sí. Tẹ bá ṣe show, tẹ bá bú mi, wàláì, àfi tí màá rí show yẹn, màá gbé wá sórí YouTube mi, màá download ẹ̀, màá edit ẹ̀, màá wá fi yín pa $5 lórí YouTube mi, ká lè mọ̀ pé mo sáì gan o. Mi ò rányàn o, èmi ò ní ẹ má ṣe show fún mi o. Ẹ ṣe show, tẹ́ bá ṣe show fún mi, kò ní dáa fún yín. Mo tún fẹ́ pèsè fún yín. Ẹ bọ́ tẹ ṣe show fún mi, ah, ẹ fún mi show ṣe, ẹ fún mi show ṣe, ẹ fún mi content. Ṣe lórí yín burú ni? Ṣe lórí yín burú ni? Ẹ fún mi ní content, ẹ ṣe show fún mi, káyé yín wá ṣá málámálá, kó wá ṣá tó finally sí mi lọ́wọ́. Ẹ káàbọ̀ sórí ètò kọ́là. Ètò nìyẹn. Ẹ sún ètò ẹ fi wò wá ìjọba.
Hello.
À ń gbọ́ yín mà.
Àti tó ẹ kú ètò.
Ètò nìyẹn.
Ẹ kú ètò, ẹ ṣé o. Ẹ ṣe, ẹ kú àtúnṣe. Ilẹ̀ Odùduwà wa yóò kú ní bàjẹ́.
Àṣẹ Èdùmàrè.
Mọ̀rúfù ló fẹ́ bàjẹ́, Ọlọ́run ò dẹ̀ ní gbà fún un. Nítorí pé àjẹké lánàá, ọmọ kú lẹ́yìn. Ìṣàìmọ̀pájẹ́ tó ké lánàá ọjẹ́. Àti ìfòfánlẹ̀ ìfẹ́ àṣejẹ́jẹ́ wa lájókòó wa. Mọ̀rúfù ló kó ogun já Ilé Ifẹ̀. Mọ̀rúfù tó wà ní Maryland. Òun ló ń kógun pa ọmọ Oòduà lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹ̀rí àdèmọ̀pọ̀ náà ti lọ kọ́ ọmọ ogun jọ tó fẹ́ jagun, tó fẹ́ fèsì wa, tó gbogbo ọ̀tọ̀ tá a ti gbọ́ nípa àwọn Ọ̀yọ́ yóò dáa rárá. Wọn náà ni wọ́n sẹ́yìn ni wọ́n tà fún wọn funfun lọ́tà wá lẹ́rú. Lọ́wọ́ ń pera wọn lọ́yọ̀ọ́ empire, Ọ̀yọ́ empire. Nígbà tẹ empire tó lọ́yọ̀ọ́ empire yìí, ta ló help? Kí ló ń jẹ́ Ọ̀yọ́ empire? Mọ̀rúfù yìí náà nígbà ayé bàbá wa Aláàfin Ó agbábọ́ ń ṣèké iṣẹ́ ò ká rárá. Májámájá májámájá tó pẹ̀lẹ́ lọ́lọ́pàá, májámájá àlọ́ òyìnbó tó pẹ̀lẹ́ lọ́lọ́pàá tó lóhùn mínísírì. Àrùkọ́kọ́ dẹ̀ ń sọ ọ́ pààyè pé ẹ jẹ́wọ́ nǹkan tẹ́ ń ṣe yìí. Ẹ jẹ́wọ́ ìdúró ọ̀sírọ́. Mo gbọ́ pẹ́. Wọ́n ní kẹ́ ẹ dáwọ́ ìdúró, kẹ́ jẹ́ kó gun omi, ẹ lẹ́yìn jẹ́ kó gun omi. Ẹ wá lọ pé ṣoṣo, ẹ rí bẹ́ẹ̀ ṣe ń ṣẹ̀sìn. Ẹ̀yin ọ̀yọ́ Aláàfin, ẹ wọ́n bẹ́ẹ̀ ṣe ń ṣe ẹ̀sìn àwọn ò káàkiri. Kódà ibo tí ògbọ́dọ̀ bá gan wọ́n ń tẹ̀sí lójú, wọn fi ń ṣẹlẹ́yà. Ẹ jọ ṣé ìyàló máa ń sọ pé òun làgbàlagbà ni? Ìyàkọ́ ló máa ń sọ pé àgbàlagbà ni mí, ẹ pè mí ní bọ̀dá, ẹ pè mí ní dádì, mo máa jù yín lọ, àgbàlagbà bẹ́ẹ̀ pé mo dàgbà ni. Ṣé èèyàn tó bá dàgbà, àwọn èèyàn níwọ̀n kó dàgbà ni? Wọ́n ní ní òtó wọ́n ní ní àbí wòyàn ní òtó wòyàn. Ẹjọ́ irú àwọn èèyàn ló fẹ́ fún Mọ̀rúfù tó fẹ́ balẹ̀ ayé jẹ́ báyìí náà. Oyè wọn ló fẹ́ gbé fún? Gbogbo voice note yẹn ló wà ń ta àti ṣètò tá a máa play ẹ̀ ni. Gbogbo voice note tó ń send sí Akíìmù, Akíìmù ọmọ ẹrú tó fi jọba ṣọ́tán. Gbogbo ẹ̀yin wèrè adífọ́là tẹ máa ń fi hàn jọba yẹn ìráyè yín báyìí. Ìfàdọ́là tó tán débẹ̀ alákìmù la ní ọba mú ní fámú ó ti mú kéèyàn kò tí ì tẹsẹ̀ bọ̀, kò tí ì jókòó sórí àpèrè, kò tí ì jókòó sórí iṣẹ́ àbáyìí lógún ló ti kó wàhálà wọ̀lú. Gbàgbó left, right, center ni láti ọjọ́ tó ti gba adé orí burúkú tó gbà wọ́n ní wọ́n jẹ́ pé kò ṣe ìpẹ̀bí pé so kò lè dé adé òrìjínà. Kí ni Sunday ṣe? Kí ló ṣe? Ọmọ ọlọ́mọ láàrin èrò, kí ló ṣe? Ọmọ ọlọ́mọ ẹgbàdé bàbá ẹ̀ tún ní kó fòkó níṣò. Tí mo lè fi ń ṣerú ẹ̀, ẹgbẹ́ fọwọ́ lágbá lójú ìtẹ́ ìfìní adé dé rárá tó pé fìlà àwọn láwàní nígbà tó tiẹ̀ ti lọ, tó ti jọba, tó ti lọ bọ́lùwò, àti mọ̀ pé láwàní ló máa padà dé láti tó láwọn aládé máa gba adé wọn. Wọ́n ti ní justice for the adé aládìkún, wọ́n dẹ̀ máa gba adé wọn lọ́wọ́ yín. Ẹ̀yin tẹ̀ jẹ́ nǹkan kan tẹ́ wá pariwo pé ẹ jẹ́ 100.
Ẹ ṣe gan o, ẹ káàbọ̀ sórí ètò.
Tó ṣe bí ẹ̀rí síta yẹn tó sọ̀rọ̀ yẹn, àwọn alálẹ̀ máa bá wa mú ẹ.
Àṣẹ.
Tó pé Ọ̀jájá pé ọ̀tẹ̀ ìyá wèrè yẹn, bàbá ẹ̀ ya wèrè.
Àṣẹ. Ẹ bá mi ṣàṣẹ.
Èyí nídìílé yìí wèrè. Ohun tó fi sọ̀rọ̀ yẹn, ohun tó fi gbàdúrà rẹ wọ́n nínú, ohun fi gbàdúrà kan rẹ wọ́n nínú ayé ẹ.
Àbí.
Ṣé Akíìmù wọn rí? Ó sọ bẹ́ẹ̀ náà, wọ́n ní wọn Fúlàní nígbà tá a ti ń gbọ́ àlìmọ̀rúfù. Ìwọ ẹ̀yin oní bó ṣe dàbí bọ̀rọ̀ ní ẹni bó ṣe pupa ní Fúlàní ní Mọ̀rúfù. Wọ́n ní tílé kan bá ń tòrò àwọn àlebẹ̀ ní òtí ìdàgbà. Kí ni skin ẹ̀ fi jọ ti Yáyá Gàmbàrí? Fúlàní ni, Fúlàní ni àlìmọ̀rúfù ìṣe Fúlàní. Wọ́n á gbọ́ ṣé ẹ tí wọ́n rí ọkùnrin tó yẹ pé nígbà tó ti kọ́ gbogbo ohun gbogbo tó wà lápẹ́ yẹ kó wà lábẹ́ ìyàwó ẹ̀, ó kó hánu. Ibẹ̀ mo ti mọ̀ pé bàbá ńlá wèrè ni bọ̀bọ̀ yìí, bàbá ńlá wèrè òun ni bọ̀bọ̀ yìí. Tí kì bá ṣe bẹ́ẹ̀ ni. Tí kì bá ṣe ẹ ṣì ń gbọ́ mi?
À ń gbọ́ yín, à ń gbọ́ yín.
Tí kì bá ṣe bẹ́ẹ̀, iṣẹ́ tó yẹ kí ìyàwó ẹ̀ máa ṣe nínú ilé òun ló ń ṣe é. Tẹ́ ẹ bá rí ibi tí àwọn èèyàn pẹ́ sí, òrùfù lè máa bá bẹ̀ tó máa jẹ baálẹ̀ kótó kótó ẹ pọ̀ tó ṣe ní wọ́n tó bí ìfura ẹ̀dìyẹ yẹn kótó kótó wọ́n o. Ọ̀rọ̀ tí ò ní láárí wọ́n jọba tàbí ìjọba lọ́jọ́ sí àtàkùnrin ayé àti ẹ̀rọ fìjọba ó ń pè lọ́ba òrìjìnà. Wọn ò tí ì gbé adé lé Akíìmù lórí tó sáré bàtà tá nífẹ̀ẹ́ yẹpẹrẹ ẹ̀ lẹ́lẹ́kadé gbogbo mọ́ o. Àwọn tíjọba o. Adé o, ta ló fi yín jọ lórí aládé kò lọ́rọ̀ nǹkan tẹ́ ẹ̀jẹ̀ tẹ́ ẹlẹ́ẹ̀jẹ́ tí ò ní fẹ́ ṣẹgbẹ́ ìpín lákùkù bàbá ńlá kú bàbá yín.
Kò yé wa o.
Wọ́n ní ní òtó àbí wọ̀nyàn ní òtó wọ̀nyàn. Tí ò ní fẹ́ ẹ gbọ́dọ̀ ìwọ Mọ̀rúfù yìí, Mọ̀rúfù olókòtòkòtò onígbòmọ̀rájà, Mọ̀rúfù olófòfó, Mọ̀rúfù àmẹ̀gbọ́. Ṣé tó bá rí òní fẹ́, ṣé wàá dúró? Ṣé ọba ṣe wọ́n nínú iṣẹ́ ìdúró ẹ̀gbọ́n òbẹ́ lẹ́rù? Ìwọ Mọ̀rúfù yẹn, wàá jókòó sórí social media, wàá jókòó lẹ́pọ̀, wàá sojú ẹ̀pọ̀ délẹ̀, wàá máa ro gbogbo ẹjọ́ gbogbo ohun tó àmẹ̀bọ̀ tó yẹ kí ìyàwó ẹ máa ṣe, o ti gbaṣẹ́ lọ́wọ́ ìyàwó ẹ jọ. Mọ̀rúfù ló fẹ́ bí ẹ. Ṣé o máa ṣe Yorùbá nation tẹ́lẹ̀ tẹ́lẹ̀ ni? O máa ṣe Yorùbá nation mọ́ náà. Oníwọ́n ní kò pọ̀ bẹ́ẹ̀ pé ọ̀n ṣe pé fáwọn ọmọ ẹ gbogbo ìpè yẹn, àwọn ìdílé ẹni kò fi ṣe kí ló tún wá dé? Aláàjẹ Yorùbá mọ́ òtakú gbogbo ọ̀rọ̀ òṣì tó ń sọ kí gbogbo ẹ̀ là ń gbọ́. Wo ẹ̀sìn ẹ̀ ń gbà ẹ̀sìn ẹ̀ dìkọ̀ lẹ́yìn tí mo máa ti àwọn ọmọ àlè yẹn síta lọ fá irun ẹ̀ kẹ́ ẹ, lọ kó irun ẹ̀ padà fún ìyàwó ẹ̀ kárí láìpẹ́ ẹ̀ lọ́dàrún padà síbi tó ti gbà. Irun tó kó lábẹ́ ìyàwó ẹ̀ kó padà lọ fún ká lè rí làtọ́ wà lẹ́kẹ́ olòṣì ni ẹ́. Àmẹ̀kọ́ ni ẹ túlé túlé Mọ̀rúfù túlé túlé Mọ̀rúfù tún Maryland àlì Mọ̀rúfù túlé túlé. Ìwọ ló ti àfíìmù débi tó sì dé ìyàwó adé yìí, ìwọ ló ti débi tó yẹ tó ti dé yìí. Má wọrí, ó sì máa ń lọ kẹ́kì lọ sí Nàìjíríà kíjà ẹ lè ṣe é jà. Ìgbà tẹ́ ti ń wọṣọ, tẹ́ ti ń wọṣọ ẹ̀jẹ̀, aṣọ ọ̀pọ̀njú, aṣọ ọ̀bànújẹ́, tẹ́ ẹ lẹ́yìn ní ṣàgbé oníkẹ̀tẹ́. Babaláàfin tó fi kú, àárá àkẹlẹ́ babaláàfin débi tó fi sábà rí àdá lọ́wọ́ bàbá yẹn. Kò sọ ọ́ bàbá yẹn sọ torí burúkú rí. Ó lọ rí sí ní gbogbo nǹkan tá à ní kí ẹ̀sìn gbogbo ọ̀tọ̀ tá à fẹ́ gbọ́. Ó lọ rí sí láti gbọ́ gbogbo ọ̀tọ̀ orí burúkú tí ò tiẹ̀ ṣàǹfààní.
Fúnlẹ̀ Yorùbá ọ̀dọ́ ẹ̀dá kí ń gbọ́ olóhùn bọ̀ fún Sunday. Má jẹ́ kó pẹ́ bọ́ta fún Sunday o, má jẹ́ kó pẹ́ bọ́ta fún Sunday. Ó rí pé lájọ́ tẹ̀ tí ń ṣẹ̀ ṣe bá Awíkókó kìlọ̀ fún yín, ó sọ fún yín, ó ní ìtẹ́ iṣẹ́ tó ẹ̀kọ́ rí wọlé ẹ̀ dáhùn. Ọ̀wọ́ adé wọ́n tún pàdé wọn ní títì. Ẹ̀jọ̀, kí ló ń gbé inú bọ̀bọ̀ tó ń pè lákìmọ̀ wá dé yẹn? Kí ló ń gbé náà ná? Akímù kímù ẹnu gbọ̀ngàn òṣèlú kọ́kọ́, kí ló ń gbénú ẹ? Tani ẹ tó fi fẹ́ ta nífẹ̀ẹ́ ní tó fi fẹ́ wúkà takú láyà? Tani wọ́n tó fẹ́ ta nífẹ̀ẹ́ láyà? Wo ìwọ àti mọ̀lúfù ẹjọ́ máa tẹ́ ẹ máa tẹ́ ẹ máa jìyà. Ṣé lórí ibi tó jókòó sí yẹn ò sí ìjọba o? Ọba ògùn ọba olóògùn ìyàwó ẹ ló máa padà lọ́jọ́ láti olóògùn ìyàwó ẹ ló máa jọba láti pàtàkì wá ṣe tán pẹ̀lú ẹ. Kò sí tó kàn wá. Ọmọ ìfẹ́ àwọn pé kò ṣe ti Yorùbá nation àkí ẹ̀, ṣùgbọ́n àní lajú sílẹ̀ kò máa rí fi ọmọ lè rí fi oníwọ̀n lórí ọba ládé gbogbo. Ṣé wọn gbọ́dọ̀ máa bọ̀ kọ́ nífẹ̀ẹ́ máa bọ̀ kọ́ wá sá fún ẹ? Ẹ̀rù ọba ẹ ní ayé òjá ọmọ orí dúró ọmọ ni atọ́ba tẹ́lẹ̀ kó tó jọba ní onífẹ̀ Ọ̀jájá atọ́ba tẹ́lẹ̀ kó tó jọba. Ṣé afọlẹ̀ Canada tó ń fọlẹ̀ ìkẹ́ tó ń fọ tẹ́lẹ̀ ní Canada tó jẹ́ pé tí ọba fọlẹ̀ kò lè jẹun, àwọn ẹ̀rọ gbé ẹṣin tí ẹ̀kọ́ gbé ẹṣin tẹ́lẹ̀ tẹ́lẹ̀ tí ìbá ti fẹ́rù jọba náà.
Ẹ bá wa share ètò, ẹ jọ̀ọ́. Ẹ bá share.
Ẹrú ti pẹ́ ní ojú bọ́lá jọ bí ilẹ̀ tó ń fọkùn ní Canada, ìgbálẹ̀ ilé pọ̀ tó ń fọ̀. Ṣé ìwà ìjọba rí àwọn ètò ẹ̀ aláṣọ ẹ̀jẹ̀ tó ń pè láláwọ̀ ẹ̀tù, aláṣọ ẹ̀jẹ̀, aláṣọ ọ̀pọ̀jọ́, aláṣọ òṣì tó ń pè láláwọ̀ ẹ̀tù, máa wọṣọ ẹ̀jẹ̀ káàkiri. Àwọn retí ẹ̀ o. Ṣé mo fẹ́ ṣígun fúnlẹ̀ Yorùbá ni? Máa bọ̀, mo fẹ́ ṣígun fún ọmọ Oòduà àti tìfilẹ̀ Yorùbá lẹ̀ fún yín. Ẹ̀rọ onítàn wèrè ẹ fẹ́ ṣígun ìran yín ló tàwa ló tó pẹ̀lú ilẹ̀ onílẹ̀ lẹ́gbà ọlọ́wọ́ Ògbómọ̀ṣọ́ náà nílẹ̀ tẹ́ gbà. Lẹ́yìn tí wọ́n bá gbadé, tí Sunday bá gbadé bàbá ẹ̀tọ́, àwọn Ògbómọ̀ṣọ́ máa lé ipò lórí ilẹ̀ tẹ́ wà. Ẹ sì máa padà lọ sí Fúlàní tẹ́ ti wá.
Ẹ wo bó ṣe fi tàn balẹ̀ Yorùbá jẹ́.
Lọ́dọ̀ ìyá ẹ̀ tó bí ẹ. Tí wọ́n bá rí ẹ, ilẹ̀ òṣì tó kọjá ẹlẹ́kẹ̀ẹ́ kó máa sọnù nítorí pé mọ̀ fáwọn Fúlàní máa jí ẹgbẹ́ náà ṣe kalẹ̀ sí ẹ. Lọ́wọ́ fún irun ẹ̀ kó o padà fún ìyàwó ẹ. Jẹ́ ká rí láìkẹ́ ọmọ àlè. Ó fẹ́ dalẹ̀ Oòduà rú. Mọ̀rúfù kan fún ọ̀tún afọ́jọ́. Mọ̀rúfù orúkọ ẹ̀ nípa ẹ̀ wọ́n ló pa bàbá Ọ̀yọ́ tó jí. Ọmọ ẹ̀bá yìí ṣe kẹ́sì gbogbo ọ̀rọ̀ òṣì tó ń sọ bótóbótóbótóbótó. Àsọ̀rọ̀ sọ bótó ọ̀rọ̀ ẹlẹ́bàá àfijẹ́ akínwó adéwò fúrẹ́ rẹ̀ ta ẹkùn rẹ̀ ta a máa tó kìnnà bọ́nú fúrẹ́ ẹ máa fẹ́ tó lọ yá mi ó dàbọ̀.
Ẹ ṣé gan ni, ẹ ṣé gan. Gbogbo ẹ̀yin daddy mi tẹ ẹ̀ṣẹ̀ darapọ̀ mọ́ wa lórí TikTok, ẹ káàbọ̀ sórí TikTok. Ẹ̀gbọ́n mi, I'm happy to see you, sir o. Ẹ ṣé gan ni, ẹ ṣé, mo dúpẹ́ sir o. Yes, now mo rí comment èèyàn kan bẹ́ẹ̀. Ṣé kí n fún lẹ́sì? Tí n bá fún lẹ́sì, màá ṣe kí ni? Màá sọ òkò sí fẹ́ ẹ̀ sí Ọ̀yọ́ o. Ṣé n fún ẹni yẹn lẹ́sì? Tẹ́ bá fẹ́ kí n fún ẹni yẹn lẹ́sì, ẹ jọ̀ọ́ jẹ́ kí n rí comment, torí tí wọ́n máa fún lẹ́sì, mo ti sọ fún yín pé tẹ́ bá ti wá fún mi, ọba yín ló máa jẹ́ gbòòsà gbòòsà gbòòsà. Tí ẹ bá ti wá fún mi, aláwọ̀ ogun ló máa jẹ́ gbòsàgbòsà. Ogun tó kó wọlé yẹn tó máa pa gbogbo generation yẹn, ọmọ àlèlè Ọ̀yọ́. Ogun tọ́wọ́ adé gbé wọlé, òun ló máa pa gbogbo generation yẹn, ọmọ àlè tẹ wà nílùú Ọ̀yọ́. Ṣé ń fún ẹni ẹlẹ́sìn àbí kí ọ̀rá ṣe kí ni, kí n pẹ̀pì, kí n gbójú kúrò bẹ́ẹ̀, kí n ṣe bí pé mi ò rí eléyìí ní give them wòtòwòtò. Ta ló wà lọ́dọ̀ orúkọ yẹn náà? Bíbẹ́ tó wà bẹ́ẹ̀, wọ́n ní give them wòtòwòtò. Ẹ gbọ́, ṣé ń fún ṣọ́bí tí bá fún ẹ lẹ́sì ẹ́ àwẹ̀ ẹ̀dá àbí kí ló pera ẹ? Tí bá fún ẹ lẹ́sì, wàláì ò ní lè jẹun, wàá rọ́bò, ò ní lè dò ó. Ọlọ́run alàyè gbọ́, tí bá fún ẹ ní èsì comment tó kọ síbẹ̀ yẹn, wàá rí òbò, ò ní lè dò, wàá rí jẹ́ tiẹ̀. Wọ́n á ṣe yàkàtà fún ẹ báyìí, wò ó okú àárọ̀ báyìí. Tí bá fún ẹ ní èsì iṣẹ́ lólórí burúkú ọmọ àlè nìyí ni èmi gan wà lé fún yín. Ó yà kájọ máa ṣe bọ́mbà tó bọ́mbà. Tẹ bá lórí yín fẹ́ burú lọ́rùn yín, màá bá yín sọ kalẹ̀. Ẹ̀yin olófo ẹ̀dá, ẹ̀yin olófo ẹ̀dá, wọ́n pa kúkúrú, wọ́n pa gúgù. Olórí burúkú ọba yín ó gbógun wọlé. Mo sọ fún yín, tẹ bá jẹ́ fún yín lẹ́sìn ọwọ́ adé mi ò náà sí o, ọ̀rọ̀ ẹnu mi ò sì sùn wọ̀ tí mo sọ yìí sáwọn tó máa crop bẹ̀yẹn ti crop ẹ̀. Ẹbí ò dẹ̀ rógún ṣẹ́, àfi tẹ bá fún mi ní ibi tí Ọ̀ọ̀ni tó ti ṣe Aláàfin Ọ̀yọ́ nìkan ni mo jẹ́ yín ní sọ́ọ̀rì. Màá dẹ̀ jẹ́ yín ní sọ́ọ̀rì yẹn tó jẹ́ pé gbogbo ayé ló máa mọ̀ pé Lady K bẹ̀bẹ̀. Màá bá yín tún gbé sí newspaper, TV àgbè. Ẹ mọ̀ pé mo ní power ẹ̀, ẹ mọ̀ pé power ẹ̀ wà lákàtà mi. Kẹ́ tó ṣẹ́jú, kẹ́ tó là báyìí, ẹ rí nínú TV tí màá máa sunkún báyìí, tí màá máa bẹ Aláàfin Ọ̀yọ́ pé bàbá ìgbẹ́ má bínú, mi ìmọ̀ pé Ọ̀ọ̀ni iṣẹ́ yìí, mi ìmọ̀ pé Ọ̀ọ̀ni ṣe nǹkan báyìí fún yín. But without that, tẹ bá sì sọ pé orí yín yìí, màá máa sọ fún yín wípé ẹ ya wèrè tó màálù. Tẹ bá lórí yín yìí, màá sọ fún yín wípé ẹ ya wèrè tó màálù. Ẹ̀tẹ́ ló máa bá dé fún yín, àtẹ̀sí àtàbùkù. Ẹ fi ilẹ̀ Yorùbá lọ́rùn sílẹ̀, jẹ́ kílẹ̀ Yorùbá sinmi, ẹ jẹ́ kílẹ̀ Yorùbá sinmi.
Yẹ àwọn tí TikTok ní kí n fa, àwọn kan ní fi ẹ́ làwọn kan ní kí n fún ẹ lẹ́sìn, but máa let go, máa gbójú lára comment ẹ yẹn. Hello ma, I'm on live program o. Hello. Màá ṣe kí ni? Màá gbójú, màá ignore, màá ṣe bíi pé mi ò rí. Èyí olórí burúkú, mo ní mo wà lé fún yín pẹ̀lú tẹ́ṣe yìí. Ai orí burúkú yìí tẹ́ gbèsè tó máa bá yẹ yín jẹ́, tó máa rán ọ̀wọ́ adé wọ kọ́mà, ọwọ́ adé wọ kọ́mà. Mélòó lára ẹ̀yìn àtọ́ba yín? Ọba yóò ní liver, yìí lé ní liver. Ẹ kò fẹ́ ba tiẹ̀ jẹ́ ni, ẹ kò fẹ́ bàtà aláwọ̀ ogun jẹ́ ni. Àwọ̀ ogun tó ń gbé wọlé dé yẹn, ogun tó máa ṣekú pa ìran yín tó gbé wá fún yín yẹn, ẹ fẹ́ ba tiẹ̀ jẹ́ finally. Ẹ ló kọ́là, ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ mà kúrò lẹ́yìn, ìyá mi ní dike.
Ẹ káàbọ̀ sórí ètò, sà.
Ẹ kú iṣẹ́ takuntakun, ẹ kú kó lè ga.
Yes sir.
Inú ní bàjẹ́ lágbára Ọlọ́run.
Àbí.
Wọn ò ní rò kún wáyé lágbára Ọlọ́run má jẹ̀mú.
Àbí o Kristi.
Ṣé ẹ rí ohun tó ń ṣẹlẹ̀ yìí? Ó gba ìfura nítorí ó kàn jọ mí lójú fún ṣé bọ̀dá wa la máa pè ní àbí ẹ̀gbọ́n la máa pè Abdulmoruf, tí wọ́n kàn jókòó sí òkè òkun, tí wọ́n ń sọ̀kò sórí òrùlé tí ò yẹ kó rí bẹ́ẹ̀.
Ẹjọ́ máa sọ ní ìṣòro tẹ̀ bá wọn lọ́wọ́ ọ̀nà.
Tí wọn ò ní àròjinlẹ̀ Wọn ò ní àròjinlẹ̀ kankan rárá rárá rárá. Ṣé àsìkò tá a wà yìí ló yẹ kó máa da gbogbo ilẹ̀ Yorùbá rú? Àwọn méjì yìí lẹ mọ̀ pé àwọn ni àgbà nínú ọba nílẹ̀ Yorùbá. Láti ọjọ́ táláyé ti báyé ládẹ̀ ti mọ̀ pé láti ilẹ̀ Ifẹ̀ ní everybody ti dé láti ṣàn wá. Aláàfin ọba Ọ̀jájá Ògúnwùsì, òun ló lórí aládé nílẹ̀ Yorùbá. Mi wàá mọ ibi tó ti rí tán tiwọn yín fún bàbá ikú bàbá Lámídì ikú yèyé, kò sí ìjà láàrin wọn kó tó di pé bàbá yẹn kú. Mi wàá mọ bí tí Àmọ̀rúfù ihun tẹ́ ẹ̀ lè parí tẹ́ ń bẹ̀rẹ̀, nǹkan tẹ́ ẹ̀ lè parí tẹ́ ẹ̀ bẹ̀rẹ̀ sí ní dá wàhálà, nítorí àwọn gangan lórí ogun, àwọn gangan lórí wàhálà tó dá wàhálà sílẹ̀ jù. Àwọn ló ń díjà àwọn ọmọ Ọ̀yọ́ kan tó kóra wọn jọ, àwọn ọmọ àlè tó kóra wọn jọ síbẹ̀ tó sọ pé àwọn ò ṣe Yorùbá Nation mọ́. Ẹ́ ṣé àsìkò yìí ló yẹ ká máa ṣerú gbogbo bí Fúlàní ṣe ń pààyàn nílẹ̀ Yorùbá? Ìyẹn ò kàn yín. Kẹsàmù kẹgbẹ́ yìí máa dá wàhálà ẹ̀, torí gbogbo fídíò ẹ̀, gbogbo nǹkan tó ń sọ, gbogbo ẹ̀ ni mò ń wò pátápátá lónìí. Ẹ gbàrà tí bàbá Aláàfin ti kú ní ẹyìn bàbá ikú bàbá yèyé ti fìyàn joyè. Ìgbà tẹ́lẹ̀ náà tún débẹ̀, ó tún fi joyè. Ta ló fẹ́ fìyàn joyè nílẹ̀ Yorùbá bí òṣè aláàní, bí òṣè ààfin ẹyìn bàbá wọn ni? So gbogbo yàmọ̀yàmọ̀ tẹ́gbọ́n yìí ṣe, kó lọ stop ẹ̀. Wọn ò ní ìdí ẹ̀ rárá rárá, wọn ò ní ìdí ẹ̀ o, ìtorí pé kí ni nǹkan tí èèyàn bá ṣe léyìí, ọ̀rọ̀ ọ̀tọ̀ ni o. Àwọn ayé ò ní gbàgbé bó bá dọ̀la o. Ìrẹ́pọ̀ la fẹ́ láàrin gbogbo lọ́balọ́ba, ìrẹ́pọ̀ la fẹ́ táàrin wọn máa dùn, kọjọ máa ṣe papọ̀. Bàbá Ọọ̀ni of Ifẹ̀ yìí, ó dẹ̀ nífẹ̀ẹ́. Ẹ wò Olóyè Sunday Igboho lọ síbẹ̀, ẹ wo ìfẹ́ tó ń fi hàn bàbá yẹn.
Very nice man.
Ah, omi fẹ́ lè máa jábọ́ lójú mi lọ́jọ́ yẹn.
Kì í ṣàyè nìkan, àìmọye ẹni tó pè.
Ẹ̀yin wá irú ìyẹn ò tẹ̀ wá wú yín lórí. Ẹ̀yin lẹni tó wá ń dá, nítorí àmọ̀rúfù gbogbogbò, àwọn ló dá wàhálà alẹ́ jù láàrin ìgbà yẹn, àwọn bàbá méjèèjì ẹ́. So bàbá ẹ wo èyí tó jáde yìí sì tó kọ̀ sọ̀kúsọ̀, ó kọ̀ fẹ́ parẹ́ ẹ̀ dànù ni, nítorí ẹ kì í ẹmu kì í ṣe bí ẹrù rẹ o. Ẹ kì í ẹmu kì í ṣe bí ẹrù rẹ rárá. Àwọn tó ń rán iṣẹ́, wọ́n fẹ́ waste ẹ̀ dànù. Àní Ọọ̀ni of Ifẹ̀ tó kàn lọ, omi lásán tó ń bù sẹ́ni tó kàn fi ń ṣépè, orí ara ẹnu fi gbèpè, nítorí bàbá yìí, wọn ò gbọdọ̀ wọ ibi tó yẹ kó wọ̀ fún ẹ. Bàbá yẹn kò já láàánú èèyàn ni. Wọn ò gbọdọ̀ wọ ibi tó yẹ kó wọ̀ fún ẹ, wàá kàn rìn lọ lásán. Gbogbo àwọn tó ń rán iṣẹ́ yẹn, wọ́n kàn fẹ́ waste ẹni. So kí àmọ̀rúfù, kí gbogbo èèyàn bá pé ètò yìí kó máa gbọ́. Ẹ lọ kí ọwọ́ ọmọ yín bá ṣọ, ẹ lọ kí ọwọ́ ọmọ yín bá ṣọ. Ibi tá ẹ bá gba ilẹ̀ Yorùbá jẹ́dé, ìtàn ò ní gbàgbé yín o, ìtàn ò ní gbàgbé yín, torí gbogbo fídíò tẹ́ ẹ ṣe, gbogbo ẹ̀ láwò pátápátá. Ihun tí bàbá yẹn fi ṣẹ̀yìn àti ìmọ̀.
Mo fẹ́ mọ̀, èmi náà fẹ́ mọ̀ nǹkan tó ní òfin fẹ́ ṣe fún wọn nífẹ̀ẹ́. Mo fẹ́ mọ̀. Gbogbo ayé ẹ jọ̀ọ́, wàhálà yìí ti pọ̀ jù.
Wọ́n jáde kó ń pọ́.
Wàhálà yìí ti pọ̀ jù.
Ẹ̀dẹ̀ sọ pé ẹ sì máa jáde fún lóyè Sunday Igboho. Ihun tó lóyè Sunday Igboho ṣe, bóyá èèyàn tó á lè kí ìdílé tó ti wá kì ní o, a fẹ́ mọ̀, torí oníkálukú ló ní oríkì tiẹ̀.
Àfẹni tí ò bá moríkì ìran tó ti wá nìkan ni ò ní mọ bó ṣe ń koríkì. Ẹ àtúwá koríkì, ó tún wá dá wàhálà lẹ̀. Ẹtún ẹ sọ tó lóye Sunday Igboho, ẹ tún sọ ti Ọọ̀ni of Ifẹ̀. Ìwọ la fẹ́ ṣe nu méjèèjì? Àfi tẹ́ ẹ bá jáde, tẹ́ bá ṣàlàyé pé nǹkan báyìí ni bàbá yìí ṣe ni gbogbo ayé tó máa mọ̀, nítorí ẹ̀kọ́ ń pẹ̀pẹ́ ẹ̀kọ́ gbogbo ọ̀rọ̀ tẹ́ ẹ̀ sọ àti mọ̀bí tẹ́ ẹ̀ lọ́mẹ̀ tẹ́ ẹ̀kọ́ fojoojúmọ́ dá wàhálà lẹ̀ ṣáá. Kí lẹ fẹ́ rí gbà nù wàhálà? Kí lẹ fẹ́ rí gbà nù ẹ̀?
Kò yé wa o.
Ẹ wò láti ẹ máa gbé.
Ẹ ṣeun gan ni, mo dúpẹ́ sà. Ẹ ṣé sà o, ẹ ṣé gan ni. Now, ẹ̀yin tẹ́ ẹ ṣẹ̀ darapọ̀ mọ́ wa, ẹ lè máa wò pé kí ló ṣẹlẹ̀, kí ló bí para tí mo para yìí. Kì í ṣe wípé inú mi dùn láti wá para for anybody. Kì í ṣe pé mo wá wípé jẹ́ kí n fi èèyàn kan pull crowd. Mi ò sí after crowd. Ẹ ṣé gan ni, daddy mi Fẹ́mi, thanks for the gift. Mi ò sí náà àwọn tó máa sọ wípé mo fẹ́ pull crowd, I want people to watch me. Èmi ò sí lára wọn. Kí n ṣe show mi ṣókí, kí n dìde, ó pè mí. But nǹkan tí mo rí, tí n bá dákẹ́, á jẹ́ pé ọmọ àlè ni mí. I have to talk because kò yẹ kó dà bẹ́ẹ̀. Ẹ jẹ́ àgbọ́kọ̀ iná. Ẹ ló kọ́là.
Ẹ ló yà wá.
Ẹ káàbọ̀ padà sórí ètò.
Àwọn vn kan wà lọ́wọ́ mi, màá dà sí ẹ lọ́wọ́ later.
Ok.
Nígbà tí àwọn ọkọ̀ ọmọ tó bọ́ta tó ṣẹnu sí ìgbà tẹ́lẹ̀ yẹn bá fẹsẹ̀ rágbẹ̀. Táwọn òṣèré Yorùbá Nation mọ́. Ìgbòho wá lọ kó wá lọ túbá. Olórí burúkú ni wọ́n. Ìgbòho wá lọ túbá, kí ni Ìgbòho ṣe tó ń túbá? Ìpọ̀ní máa kọ́kọ́ bàbá wọn, àwọn olùkọ́ bàbá wọn kó lọ túbá. Ìwọ̀n aráyé ń ṣe ń wèrò ọ̀run. Ìgbòho sọ̀rọ̀ sí Ọọ̀ni Ifẹ̀ ni. Ó jẹ̀ lọ apologize, kò sọ̀rọ̀ sọ́wọ́ adé oríkì rẹ̀ lókì. Bí ẹ̀ nǹkan wà lọ́wọ́ gbogbo ọmọ Yorùbá, àìsí máa gbọ́ later. Akeem Owóadé ló pe àwọn ọmọ Ọ̀yọ́. Ó jáde bí ẹ̀yìn ló fi pè wọ́n pé gbogbo kọ́ lọ bọ́ síta kọ́ lọ fáwọn òṣèré Yorùbá Nation mọ́.
Ṣẹ́gbọ́.
Akeem ló sọ bẹ́ẹ̀. Ó wà lọ́mọ àtẹ̀jẹ̀ kẹ́kẹ́ gbọ́ wọn bá yín.
Ṣẹ́gbọ́.
Wọn máa lè àlìkù lárí tẹ́ fi jọba. Akeem ló sọ bẹ́ẹ̀. Gbogbo bí ẹ̀ ní Mọ̀rúfù tó fi ń sọ̀rọ̀ fún wọn láàfin tó ń send, wọ́n ti dà sí wa lọ́wọ́, wà lọ́wọ́ wa. Àti ẹ lọ́tà kẹ wá wojú ọ̀dàlẹ̀, kẹ wá wojú àwọn ọ̀dàlẹ̀ àṣẹbí.
A ṣẹ̀bẹ̀rẹ̀ show.
Àwọn tó ń jẹ wọ́n lẹ́sẹ̀ tọ́lá wọn ṣe Yorùbá Nation, tó ṣe Yorùbá Nation, tó kọ́ àwọn síta síta. Mọ̀rúfù lọ lórí àwọn adigunjalè, bandit, terrorist ní Mọ̀rúfù. Mọ̀rúfù abirùngbọ̀n hanu, terrorist àti bandit wo. Fúlàní Mọ̀rúfù, Fúlàní Mọ̀rúfù àti Ṣàngó Akíìmù ẹlẹ́ẹ̀fẹ̀rẹ̀ tó bẹ́ẹ̀. Ó dàbọ̀.
Wàláì, bó ṣe bẹ̀rẹ̀ show ni tó bá jẹ́ bẹ́ẹ̀. Ẹ̀yin ìyá, ẹ̀yin bàbá, ẹ̀yin tẹ́ bá wò mí for the first time, tẹ́ bá fẹ́ gbádùn show yẹn, follow page, ẹ tẹ notification bell yìí sílẹ̀. Tó bá ti dà á sí mi, tí bá fi lè gbọ́ òwò ẹlẹ́wù ẹ̀tù, tí mo sì gbóhùn bàbá mi tó wà l'Amẹ́ríkà fi gbogbo ṣe fẹ́ǹsì ètè ààrẹ àlùmọ̀rúfù, tí mo gbọ́ táwọn náà sọ̀rọ̀ bẹ́ẹ̀, à ṣòṣẹ́ bẹ̀rẹ̀ ni a máa ṣe fún wọn ní weekend máa loud gan. Violence weekend la wà, ẹ gbà bẹ́ẹ̀. Violence weekend òun ni. Fire on fire. Okay now, mo dẹ̀ fẹ́, mo ti sọ pé mi ò fa wàhálà mọ́ lórí social media, but lórí tó wà lẹ́yìn mo máa fà. Now, ẹ̀yin tẹ́ wọ́n mi for the first time, thank you, thank you for joining my team. Ẹ̀yin ti TikTok, ẹ bá mi double tap, ẹ bá mi share. Ẹ̀yin tẹ́ ṣẹ̀ṣẹ̀ dé, màá show fídíò yẹn fún yín again, màá replay ẹ̀ fún yín. Nǹkan tí àwọn ọmọ Ọ̀yọ́ tí wọ́n ṣe fún Ọọ̀ni of Ifẹ̀, nǹkan tí àwọn ọmọ Ọ̀yọ́ tí wọ́n ṣe fún Ọọ̀ni of Ifẹ̀, òun ló trigger mi jáde pé no, I will not keep this to myself. Ọọ̀ni of Ifẹ̀ ò deserve ẹ̀. Òun tó bàbá òbá wa ṣe Yorùbá Nation, ṣùgbọ́n wọn kọjá yé wọn, wọ́n maintain lé ní wọn. Ẹ̀yin tẹ́ wọ́n lè ṣe Yorùbá Nation tó jẹ́ wípé ẹ̀yin gangan ni rúsídá àbẹ́mọ̀ wípé táàrí àwọn ọba ìbọn bàjẹ́ lọ yẹ ilẹ̀ Yorùbá lè bàjẹ́. Ẹ̀dẹ̀ lẹ́ẹ̀fẹ́ gba ilẹ̀ Yorùbá kó lè sí ìtura nílẹ̀ Yorùbá, kálàáfíà lè wà nílẹ̀ Yorùbá. Ìjà tẹ́wọ́ dá sílẹ̀, ṣàlàáfíà máa wà nílẹ̀ Yorùbá? Ṣé ìtura máa dé? Ṣé àwọn Yorùbá máa bọ́ lóko ẹrú? Ṣó máa bọ́ lóko ẹrú? Kò lè bọ́. So ó fi hàn wípé ẹ̀yin tẹ́lẹ̀ ń ṣe Yorùbá Nation gangan, Yorùbá Nation ojú lẹ ṣe, ẹ̀yin gangan ní ọ̀tá tí ò fẹ́ kí Yorùbá kó ṣe kíni, kó bọ́ nínú ìgbèkùn. Ẹ̀yin ní ọ̀tá ìkòkò ajégúnjẹran tó jẹ ẹ̀rọ Yorùbá lẹ́sẹ̀. Àwọn wà nígbà àní take it easy pẹ̀lú yín. Ètò nìyẹn. Káàbọ̀ sórí ètò. Ẹ bá wa share, ẹ bá wa like, ẹ bá wa love, ẹ bá wa tẹ love. Ẹ̀yin tí Facebook, ẹ bá mi share ètò, ẹ bá mi share ètò. Ẹ̀yin tẹ́ wà lórí YouTube, Lady K Ìfẹ́ Olúwa Show, ẹ ṣé gan ni o. Orí pẹ́ pọ̀ bẹ́ẹ̀, ẹ ṣé gan. Lágbára Ọlọ́run ìdíwá gbogbo yìí tí àtẹ̀yin tẹ́ wà Facebook àti YouTube àti TikTok. Ẹ̀yin tí TikTok náà wá o, ẹ jọ mí lójú.
I should talk to Ọ̀yọ́ direct people. Okay, mo ti gbọ́ o. Ẹ ṣé gan ni, mo dúpẹ́ lọ gbogbo yín. Kí là ń sọ bí, kí là ń sọ bí báyìí? Kí ni Olúwo ṣe fún yín tẹ́ fi bú Olúwo? Ibo ni mo ti bú Olúwo? Ibo mo ti bú Olúwo? Àbúrò Olúwo bẹ́ẹ̀ gbọ́, Olúwo dẹ̀ ló wà bẹ́ẹ̀. Bọ̀dà Mọ̀súrù, ibo mo ti bú Olúwo? Ṣọ́lúwo là ń bú bíbá yìí sí? Ṣọ́rọ̀ Olúwo là ń sọ? Olúwo gangan ló kórí burúkú bá Aláàfin Ọ̀yọ́. Torí àyìnlẹ̀ bí àtẹ̀kọ́sì, ṣé mo sọ̀rọ̀ Olúwo? Mo ti lọ 1.5 hours lórí program. Ṣé mo dárúkọ Olúwo bíbá? Ṣé mo bú Olúwo? Ẹ wọ́n fẹ́ kájọ kó wọn pọ̀ ni. Ẹ ẹgbẹ́ yẹlẹyẹ wọ́n tọ̀ ṣágo búgò. Olúwo versus Ọ̀wọ́adé, ìsíkọ̀tò ìdààmú àti wàhálà ilẹ̀ Yorùbá. Ṣọ́tọ́ mo wíire àbí mi ò wíire? Wọ́n ní ṣé Olúwo wá gbádùn ni? Torí mi ò sọ̀rọ̀ Olúwo, ẹ̀yin lẹ sọ̀rọ̀ Olúwo, mi ò dárúkọ Olúwo. Kọ́là tó dẹ̀ pè wọlé, Kọ́là kọ́ sọ wípé àtijọ́ táwọn ti rí tí Ọ̀wọ́adé ti lọ kí Olúwo làwọn ti mọ̀ wípé wàhálà máa wà. So Olúwo versus Ọ̀wọ́adé ìsíkòtò wàhálà àti ìdààmú ilẹ̀ Yorùbá. Àwọn méjèèjì, wàhálà àti ìdààmú ilẹ̀ Yorùbá. Àtijọ́ tó Olúwo náà ti jẹ báyìí làwọn oníṣẹ̀ṣe ni wọ́n ti rógo, làwọn baba ńlá baba wa ni wọ́n ti kọ̀jọ̀gbọ̀n láwọn Olúwo. Àtijọ́ tó wà dé ti débẹ̀ báyìí lọ́ní ọ̀fífẹ́ ò tí ní ò tí ní ìsinmi mọ́, ló ti di èdè ọ̀ní o, ọ̀la ọ̀ní o, ọ̀túnla ọ̀ní. Olórí burúkú ọmọ tí ò ní jèrè, tí alálẹ̀lẹ̀ Yorùbá ò ní so èso rere fún jẹ, ó wá lọ ṣerú ẹ̀hà yìí fún Ọọ̀ni of Ifẹ̀. Ẹ̀yin náà wá fetí yín gbọ́. Àtẹ̀yìn tẹ́jẹ́ supporter Olúwo, tẹ́ bá wà bíbà, tó bá jẹ́ pé eléyìí dáa, tó bá ṣe wípé ṣe leléyìí mọ̀ọ́mọ̀ láti máa fi ìran Yorùbá ṣe ẹlẹ́yà ẹ́, ògidì ọmọ Yorùbá ti lanu, aláǹgbá ti wọbẹ̀, Fúlàní gan ṣe kí ni, wọ́n á sá sí abẹ́ ẹ̀yìn Ọ̀yọ́ láti fi bá àwọn ọmọ ọkọ ilẹ̀ Yorùbá jà. Àdẹ̀ ní gbà, àní gbà ní tẹ̀jẹ̀ yìí sí pẹ̀lú yín. Ẹlẹ́rù ló máa gbẹ́rù ẹ̀, ẹgbẹ́rù yìí padà ni. Ẹ́ kábíyèsí Ọ̀wádé, ẹ̀hẹ́n, mo fẹ́ sọ̀rọ̀ nípa nǹkan tí Kọ́lá ìsọ̀lẹ̀ kọ́. Kọ́lá yẹn sọ wípé kábíyèsí fọ toilet ní Canada. Kò yẹ kó rí bẹ́ẹ̀ o. Ṣe ti rójú ayé lóde? Kò yẹ kó dà bẹ́ẹ̀ o. Kábíyèsí ò fọ toilet ní Canada o. Kábíyèsí ní iṣẹ́ gidi lọ́wọ́ ní Canada. Èmi ò kí ń parọ́, iṣẹ́ gidi ni bàbá ń ṣe. Ìtàn rere ni wọ́n kọ sí Canada. Ah, ẹ wá yé ọmọ Yorùbá. Kábíyèsí ọba Ọ̀wọ́adé, ó kọ history rere ní Canada, ó wá lọ bà ilẹ̀ Yorùbá tó jẹ́ ìlú bàbá títí ẹ̀, ó lọ bà bẹ̀ jẹ́. Ṣètìráyé ọmọ Yorùbá lóde? Kábíyèsí Ọ̀wọ́adé, wọn ọ̀jàjà gbà nílùú Canada, wọ́n tọ́jú onílé, wọ́n tọ́jú àlejò. Kábíyèsí Ọ̀wọ́adé ṣe gudugudu méje yàyà mẹ́fà rere fún àwọn èèyàn ní ìlú Canada. Ó wá lọ sí ilẹ̀ bàbá títí wọn àtòrí àpèrè àwọn bàbá ńlá bàbá wọn, ó wá lọ kógun jabẹ̀, wọ́n lọ bàbẹ̀ jẹ́. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Ṣó dà bẹ́ẹ̀? Ṣó dà bẹ́ẹ̀? Àbí wọn kógun jabẹ̀ ló jẹ́ wípé látijọ́ tó ti jẹ báyìí ni wàhálà ti ṣe kíni ló ti gbàlú kan, níjà ti bẹ̀rẹ̀ lóríṣiríṣiríṣiríṣiríṣi oríṣiríṣi wàhálà. Ẹ wo orú AI burúkú yìí. Ẹ jẹ́ kí n tún play fẹ́yìn tẹ́ ṣẹ̀ṣẹ̀ dé kẹ́ gbọ́. Ẹ̀yin tí TikTok máa wá play fún yín. Ẹ kọ́ lọ bá wa fọ̀rọ̀ kẹ́ Lámídì, kọ́ lọ bá wa fọ̀rọ̀ kẹ́ bàbá. Ẹ wo.
Já wọn jà kiri nígbà tí wọn náà ti pọ́n Aláàfin lé, olórí ọba alẹ́ Yorùbá tó ń tábù.
Ẹ jẹ́ play fẹ́yìn tí bí
Ògúnwùsì.
Ẹ jẹ́ play fẹ́yìn tẹ́ wá bí náà. Ó bọ̀ wá o. Owó rèé o, fídíò náà nì. Tó bá yẹ pé ó da bẹ́ẹ̀, owó rèé.
Ọ̀jájá, látòní ló ti ń já wọn jà kiri.
Ṣẹ́gbọ́n.
Nígbà tí wọn náà ti pọ́n Aláàfin lé, olórí ọba alẹ́ Yorùbá tó ń tábùkù rẹ̀, ìwọ náà dẹ́ni àbùkù. Ògúnwùsì wọ́n ló.
Ṣẹ́gbọ́sẹ́, ṣó da bẹ́ẹ̀? Ṣó da bẹ́ẹ̀? Yìí tẹ́ wá TikTok, ṣé fídíò ìṣọ́bójúmu?
Ọ̀jájá, látòní ló ti ń já wọn jà kiri. Nígbà tí wọn náà ti pọ́n Aláàfin lé, olórí ọba alẹ́ Yorùbá tó ń tábùkù rẹ̀, ìwọ náà dẹ́ni àbùkù. Ògúnwùsì wọ́n ló.
Ṣó da bẹ́ẹ̀? Ṣó da bẹ́ẹ̀? Yọmọ Yorùbá tàtà, yọmọ kọtẹ́ kì í ṣọmọ àlè. Ṣẹ́gun fídíò ìdá fún Aláàfin ẹ fún Ọọ̀ni of Ifẹ̀?
Já wọn jà kiri.
Ṣó da báyìí?
Nígbà tí wọn náà ti pọ́n Aláàfin tó ń tábùkù rẹ̀, ìwọ náà dẹ́ni àbùkù.
Ṣé kìí ṣe àṣírí ilẹ̀ Yorùbá ló ń gbé síta? Ẹ́.
Ògúnwùsì wọ́n ló.
AI ni wọ́n fi ṣe o, ṣùgbọ́n èèyàn ló wá ń sọ̀rọ̀ sí. Ẹni tó ṣe ní AI, òun ló ń sọ̀rọ̀ sí. Ó wá gbé odidi Ọọ̀ni of Ifẹ̀ síta. Bàbá wa fẹnu kó Indomie jẹ nínú gbábà. Ṣé wọ́n pọ́n ilẹ̀ Yorùbá lé? Aláàfin dẹ̀ wò ó káwọn kan máa sọ wípé àwọn lọ́yà sí àwọn, torí títí wọn ni wọ́n ṣe bá onílé àtàlejò jà. Wọ́n dẹ̀ ń balẹ̀ Yorùbá jẹ́, wọ́n dẹ̀ ń fi odidi àwọn àpèrè wa, wọ́n fi ṣe ẹ̀sìn ṣe ẹlẹ́yà. Ẹni tó bá support nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, tó sọ wípé nǹkan tó da ló ń ṣẹlẹ̀ yìí, olórí burúkú lónítọ̀, nǹkan burúkú ló ń ṣẹlẹ̀. Ẹ̀sìn ayérayé, history tí ò ní parẹ́ láyéláyé.
Ẹ lọ wo gbogbo ìjà wèrè tí wọ́n bá Ọọ̀ni of Ifẹ̀ jà yìí, ẹ lọ wò ní Google, history máa wà bẹ́ẹ̀. Àwọn ọmọ tá àti ìbí ọmọ bá ń bẹ̀. Kí ló dé tí ẹ láwọ̀ aláwọ̀ ogun tó kógun wá sílẹ̀ Yorùbá? Kí ló dé tí ọ̀wọ́ adé, tí ọ̀wọ́ adé mọ́, tó wọ aṣọ wàhálà, aṣọ ìjọ̀gbọ́n, aṣọ ìpọ́njú, aṣọ ìfòwò, aṣọ wàhálà, aṣọ àkóbá, aṣọ ìjà? Kí ló dé tó wọ̀ wá bá wa lẹ̀ Yorùbá? Ṣé wá àsìkò yìí ló yẹ kó tún wọ owó aṣọ burúkú yẹn wá fún wa? Ṣásìkò tá a wà yìí ló yẹ kí aláwọ̀ ẹ̀tù kó tún wọ owó eléyìí wá? Ìbéèrè tí ó fàjà, ṣásìkò yìí ni? Ṣé àsìkò yìí ló yẹ kó jẹ́? Ẹ̀yin tẹ́ wà lórí Facebook, ṣe bẹ́ẹ̀ yìí náà ṣàtìrí owó rèé, owó nìyí. Mo ti play fún yín direct, màá tún play fún yín látòrí fóònù.
Ọ̀jájá, látòní ló ti ń já ọjà kiri. Nígbà tí wọn náà ti pọ́n Aláàfin lé, olórí ọba ilẹ̀ Yorùbá tó ń tábùkù rẹ̀, ìwọ náà dẹni àbùkù. Ògúnwùsì wọ́n ló.
Ṣé ti rí? Ṣó dà bẹ́ẹ̀? Ṣó bójúmu? Ẹni bá fẹ́ dá sétò, ẹ pè wọlé. Ẹ jẹ́ dá bàbá padà sí studio. Ẹni bá fẹ́ dá sétò, ẹ pè wọlé. Tó bá jẹ́ kó dà bẹ́ẹ̀, Aláàfin dẹ̀ lajú sílẹ̀. Ẹ mọ̀, ọ̀tọ̀ ní káwọn ọmọ lẹ́yìn èèyàn kọ́ máa ṣèkọ́ tí ò dá, kíyàn dẹ́ kọ́ sọ́wọ́n pé ó tó. Ẹ má bà mí lórúkọ jẹ́. I'm a decent person. Mo wá sí ilẹ̀ Yorùbá fún ìṣerere ilẹ̀ Yorùbá ni, kì í ṣe pé mo kógun wá. Wáyé tí mo fẹ́ bọ̀ ní òfìfẹ́ jà tọ́nà òfìfẹ́ bá lóun jù mí lọ, àjùlọ ẹ̀ balance ẹ̀ ló mọ kọ́tẹ̀ wá ṣe bẹ́ẹ̀, kọ́gun adé tẹ̀ wá ṣe bẹ́ẹ̀ pé òkè tálàfin ẹ̀ tí Ọ̀ní bá lóun jù mí lọ, palace ẹ̀ ló mọ̀ náà, kò lè gba palace tèmi lọ́wọ́ tèmi. Ọ̀ní rèé, agbègbè wa ti rí sí pé bí wọ́n ṣe pariwo wípé Aláàfin jù lọ, Ọ̀ní ti fi wọ́n ṣe kí ni? Ó ti fi ṣe pé silence is the best answer for a fool. Ọ̀ní ti fi wọ́n ṣe aṣiwèrè. Ọ̀ní, Ọ̀ní, Ọ̀ní Ọ̀jájá tó fìdí ọlọ̀tẹ̀ jálẹ̀ gbẹ̀sì, Ọ̀jájá tó dẹ̀ wu ọlọ̀tẹ̀ ní wọn títí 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 báyìí, tó lọ̀tẹ̀ dẹ̀ jì sínú kòtò, tó jì sínú àbùkù, tó jì sínú ẹ̀sín, tó jì sínú owó ìríra yérayé. Ọ̀jájá gbogbo ìfúyẹ́ bá ń ṣe gbòsàgbòsà fún kábíyèsí mi, ẹ bá ń ṣe gbòsàgbòsà fún Aláàfin, fún Ọọ̀ni of Ifẹ̀. Aláàfin báwo? Ẹ bá mi sọ fún Aláàfin kó sọ wí agbẹjẹmọwọ́ kó lọ bá ajá èso. Kàlájà lọ mọ́jà èso, kálájà lọ mọ́jà èso. Adáfẹ́ ìtẹ́ ẹ bá mi ṣe gbòsàgbòsà fún Ọọ̀ni of Ifẹ̀. Ẹ tún wá wo the funniest thing, tẹ́ bá fẹ́ pa Aláàfin, ẹ pé Ọọ̀ni. Tẹ́ bá fẹ́ pe Ọọ̀ni, ẹ pé Aláàfin. Kẹ́ wo àwọn méjèèjì, the two of them, èmi ni wọ́n ní wípé blessing ni wọ́n jẹ́ fún wa nílẹ̀ Yorùbá. Number to calling. Ó kẹ́jẹ́ sáré bá yín type ẹ̀. Ẹ jẹ́ sáré bá yín type nọ́mbà sí kí ló ti ń pè. Mo bọ̀ o. Ẹ jẹ́ kọ́kọ́ slow volume fóònù yẹn, because tẹ́ bá ti lè jáwọ́ Facebook báyìí, ibi tí ẹ fẹ́ lọ ló máa gbé yín lọ. Tó bá dẹ̀ ti lè gbé yín débẹ̀ báyìí, ohun tí ò ṣẹlẹ̀ lẹ́ máa máa gbọ́. Ẹ jẹ́ type nọ́mbà fún àwọn tó béèrè nọ́mbà. Ẹ̀yin tẹ́ wà lórí TikTok, tẹ́ bá fẹ́ dá sétò, nọ́mbà tẹ́ máa fi pè mí òun ló wà lójú screen yẹn. Ẹ kàn fi plus sí ẹ̀yin tẹ́ bá sí ní Canada. Yes, ẹ̀yin tẹ́ béèrè nọ́mbà, ọwọ́ adé ti ṣí igbá ata. Wàláì, igbá jọ̀gbọ́n ni bàbá yẹn gbé, igbá jọ̀gbọ́n, igbá wàhálà òun ni wọ́n gbé. Ẹ̀yin tẹ́ béèrè nọ́mbà, nọ́mbà ni mo ti kọ yìí o, nọ́mbà ni mo ti kọ yìí. Igbá sọnù. Ẹ̀yin kan ní, see this woman talking about Aláàfin. What do you want me to say about Aláàfin? Is Aláàfin doing the right thing? Mo gbẹ́bọ̀ díẹ̀díẹ̀. Is Aláàfin doing the right thing? Why tó jẹ́ pátìgbà tálàfin ti débẹ̀ ní ìjà, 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 ìjà ojoojúmọ́? Evelyn, ẹ káàbọ̀ sórí ètò. Why is it like that? Is it the first person tó máa kọ́kọ́ jẹ ọba? Is it the first person? Now, so you want to tell me that this video, oh yes, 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 this video náà dà? Ẹ jẹ́ tún lọ wá wá. Eh, do you want to tell me that this one is good like this? Ẹ jẹ́ gbé bàbá kúrò bóyá kiri gègé.
Wọ́n náà.
Òun rè ṣe fẹ́ sọ fún mi pé fídíò ìdábàá yìí?
Látòní ló ti ń já ọjà kiri. Nígbà tí wọn náà ti pọ́n Aláàfin lé, olórí ọba ilẹ̀ Yorùbá tó ń dábùkù rẹ̀, ìwọ náà dẹni àbùkù. Ògúnwùsì wọ́n ló.
Ṣẹgbọ́ṣẹ́, à ń sọ pé fídíò igun jù báyìí lọ. Àwọn ọ̀rọ̀ burúkú ló sọ síbẹ̀. Ó ní láti máa sọ wípé Ọ̀jájá ọ̀tẹ̀ ti já wọjà níwọ̀nba ìgbà tí ò ti pọ́n Aláàfin wé, tí ò ti pọ́n Aláàfin lé, tó ti pe rẹ̀ lólórí ọlọ́ba, ọ̀tẹ̀ ti já wọjà, òun ló ń fi ẹnu kó oúnjẹ jẹ. Ẹ́ ṣé ìyẹn bójú mu? Because mo rí comment ẹ̀ tẹ́ni ẹ sọ pé this lady is talking about Aláàfin.
Hello, ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ̀ ló yà wá, àwọn tó ń comment ẹ, mo fẹ́ bá sọ̀rọ̀. Ẹ wò ó, lórí ké platform ni wọ́n ń pè bí o. Ẹ̀yin wèrè Ọ̀yọ́, tẹ́ ẹ̀ bá lọ múra yín lólókùn káàkiri bá lè control yín, tẹ́ ẹ̀ lọ control ara yín, tẹ́ bá rí bá máa tẹ́ sákìmù lójú yàmà yàmà ni. Ẹ bá gbé wẹ̀rẹ̀ yín wá sórí platform yìí o. Tẹ́ àpá ilẹ̀ wa bá wa ò lọ bá yín. Ẹ̀yin ọmọ àlè Ọ̀yọ́, ọmọ Fúlàní tó yẹ pé Fúlàní ló tó yà yín lóyún, ẹ máa comment wèrè síbí. Tẹ́ ẹ bá comment wèrè síbí báyìí, ògún ìtúta máa lẹ̀ mọ́ àkíwọ̀ wá dé níwájú orí báyìí, orí ẹ̀ máa fọ́sọ̀ ló máa láǹdì lọ sí tù ní ṣàgó ló ṣàgò. Ẹ má wá síbí o, ẹ dúró sórí ọwọ́ yín, ẹ lọ sí platform yìí, ṣe ṣó sí yín bẹ̀ àní wá bá yín. Ṣùgbọ́n tẹ́ ẹ bá cross boundary ní ẹ̀yìn wèrè Ọ̀yọ́, tẹ́ ẹ wá bí báyìí, ẹ ní dúró wò tán, àwọn tẹ tọ́kìmù lójú yamayama. Nígbà tó kákìmù lórúkọ ẹ̀ láti ń fura kò lórúkọ gidi jẹ́ àforúkọ àkìmù. Ẹ má gbé ẹ̀wù Ṣàngó yín wá sórí platform yìí o. Lẹ́ni tẹ́ platform ni wọ́n pè ìbàyẹn, lọ gbé ẹ̀wù Ṣàngó yín padà lọ́dọ̀ ọba yín. Tẹ́ ẹ bá débi, tẹ́ ẹ bá tẹ̀tẹ̀ kú tẹ̀ síbí, tẹ́ ẹ kọ̀kọ́ kúkọ, a máa lé ọba yín ní òkò, a máa lé àkìmù lóko, ó sì máa ṣí táwò láti ní torí bá pèrè yẹn kò ń ṣòun lónìí. Bàbá tó dífá, a sì máa tún bàbá tó dífá, ó tún máa tún ifá yẹn dá. Tó bá ti gba táìtù onítáìtù lọ́wọ́ onítáìtù, wọ́n ṣe máa ń ṣe ẹ̀sìn nìyẹn. Bẹ́ẹ̀ ni ọmọ yóò wá fẹ́ kí àwọn ọba yìí láti wọ̀n wá dé ṣe ẹ̀sìn ẹlẹ́wù ẹ̀jẹ̀, ẹlẹ́wù pọ́njú, ẹlẹ́wù ìdààmú. Bẹ́ẹ̀ wá kó ṣẹ̀sìn, ẹ má wá síbí o, ẹ má comment bí. Ẹ wọ́n lè fẹ́ comment, ẹ comment, ọba yìí ló máa jìyà ẹ̀.
Ṣebí mi ti sọ fún wọn, mo ti sọ fún yín, mo ní ẹ má wá fún mi. You come, Ọwọ́ Adé go collect. Ọlọ́run alàyè ń gbọ́, mo fi ọba tó dá mi ṣe ẹlẹ́rìí fún yín. Tí ẹ bá bú mi, Ọwọ́ Adé ló máa collect. Ọwọ́ Adé máa collect big time, máa fún jẹ́ gidi. Ẹ mọ̀ pé mi ò nice. Tí ẹ bá bú mi, Ọwọ́ Adé lẹ máa forí ẹ̀ gbọ́, lẹ máa forí ẹ̀ gbàgbàkúgbà. Ẹ rọra fi mí sílẹ̀, ẹ rọra máa wò mí ní wọn báyìí. Kì í ṣe dandan ní kẹ́ comment. Tára yóò bá ti gbà, ẹ jọ ẹ off, ẹ wà ká jẹ́jẹ́, ẹ kó ṣì dànù. Mi ò kọ́ lẹ́tà pẹ̀lú èmi ò gbowó monetization fi wá sí i. Kó jẹ́ yóò márùn ló bá wọ́ mi wá láì mi gbowó, kí èèyàn 1 million pé gbowó mi, mi ò gbowó. Débi tẹ́ bá wò bí mo fẹ́ fi yàn kan wá fi wá sí, èmi ò gbowó monetization Facebook tó máa wá fi wá sí kiri pé à ẹ jẹ́ mi ṣí ẹ̀ kérò pọ̀ kérò pọ̀. Tí máa ń sọ fún yín pé kẹ́ ṣí ẹ̀, kẹ́ ṣí ẹ̀, kí message mi lè débi tí mo rán ní. Tó bá wá jẹ́ yàn márùn ló wọ̀ mí, wàláì, no be for mouth. Tí bá ṣe show fún president Nàìjíríà, kéèyàn márùn wọ̀ mí, message mi máa dé Àbújá, ó máa dé Àbújá. Aṣọ ńlá kọ́lé yàn ńlá kò ẹ̀ṣẹ̀ dìgbà tá a bá gbó dédé takọ̀ dúdú àbí gba connection kí n ṣe show fún èèyàn, kí n ṣe show fún president, kéèyàn márùn wọ̀ mí, show mi máa dọ́dọ̀ president yìí. So èmi ò sí nínú àwọn tó máa wò pé ẹ máa wá, lẹ máa wá bú mi báyìí, màá wá máa fèsì yín. Àbórí yín burú rẹ̀ sí èrè ni ìwàhálà ìwọlé kanlẹ̀ gbọ̀ngbọ̀ngbọ̀n sílùú Ọ̀yọ́. Ẹ gbórí kìbìrì, ẹ gbórí kìbìrì, ẹ lọ béèrè, ẹ lọ béèrè. Ẹ ń gbọ́ bàdàn májàmájà tó fi kára wájú lẹ́rú, máa kọ́ wa dé lẹ́rú. Ayé yín abàjẹ́. Ẹ̀yà àti ta níbo lẹ tí ń kó sí orí burúkú bọ̀? Ọ̀wọ́ gbógun wọlé, gbógun wọlé, gbógun dé. Onígbà ta, onígbà pọ́njú, onígbòfò, onígbà wàhálà, onígbà dààmú. Ẹ ṣí èrè, ẹ má jẹ́ kí n ṣí mítà ẹnu. Tí n bá ṣí mítà ẹnu fún Ọ̀wádé, ara yín àkọ́. Ẹ má jẹ́ kí n ṣí mítà o. Ẹ yára fi mí sílẹ̀ o. Ẹ jẹ́ kí ọ̀rá ṣe ohun tí mo máa ṣe, kí ọ̀rá ṣe kí ni kí n dìde, ẹ kí ọ̀rá ṣe kí ni kí n gbójú mi. Tí bá ti pa kámẹ́rà ń sìn mi ti kúrò bẹ́ẹ̀ nìyẹn. Káyìí dẹ̀ máa japogo, kẹ́ máa kí ròlú bá yín, kẹ́ máa lè sùn, káyé yín máa bàjẹ́ lọ lóde ẹ̀kú kò káyé mọ́. Mi ò ríro, mi ò kó jẹ́ bàbá mi lẹ́kìtì mi ní wà.
Ọ̀jájá, látòní ló ti ń já wọjà kiri. Nígbà tí wọn náà ti pọ́n Aláàfin lé, olórí ọba alẹ́ Yorùbá tó ń tàbùkù rẹ̀, ìwọ náà dẹni àbùkù. Ògúnwùsì wọ́n ló.
Mo jẹ́ ẹ̀jẹ́ fún orílẹ̀-èdè mi, ilẹ̀ Odùduwà, tó ń ṣàn fún wàrà àti fún oyin, ilẹ̀ tó kún fún àwọn akọni, ọgbọ́n, ètò àti òye. Mo ṣe ìlérí gẹ́gẹ́ bí ọmọ ológo ilẹ̀ adúláwọ̀, ìtànṣán oòrùn, láti la ayé já nílẹ̀ Áfíríkà, láti gbé ilẹ̀ Odùduwà lárugẹ. Mo fọwọ́ sọ̀yà pé n kò ní dalẹ̀ tàbí ṣọ̀tẹ̀ sí ìṣọ̀kan àti ìtẹ̀síwájú orílẹ̀-èdè mi, ilẹ̀ Odùduwà. Èmi yóò fi gbogbo ipá, ọkàn, iṣẹ́, ọgbọ́n àti ìṣe mi sin orílẹ̀-èdè mi ní òtítọ́ àti lódodo títí ọjọ́ ayé mi. Gbogbo ìyànjú àwọn akọni tó ti lọ kò ní já sófo láti ọwọ́ mi títí dé ìrandíran tí ń bọ̀ lẹ́yìn. Mo ṣe ìlérí pé ẹ̀sìn tàbí ìṣèlú kò ní yà wá nílẹ̀ Odùduwà. Tó bá wáyé bẹ́ẹ̀, mo lè lo ọkàn ẹ̀jẹ̀ tó kù sára mi láti fi ṣègbè àti jàjàgbara fún orílẹ̀-èdè mi.
Ilẹ̀ Odùduwà, èdè kan, àṣà kan àti ìṣe kan ló so wá pọ̀ láéláé lágbára Elédùwà.
You dey find real Yoruba gist, culture, truth and vibes? Na here e dey. Arole Baba 1010 Media, no dull am, subscribe sharp sharp.